Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ẹ̀yin tèmi, wàhálà ti dé o. Àṣé gbogbo létí Àgbàlá Gabriel sọ pé òun kọ́ fáwọn èèyàn, àṣé fake ni. Àṣọ náà ló ní ọwọ́ rẹ̀ náà gbogbo document properties yẹn wà. So nínú almost 50 million tẹ́ fi yá àbíjì ọmọ aráyé lè tọrọ, just ₦250,000 péré ló kàn wọ́n bẹ̀. So aláàárẹ̀ kan wà tẹ́gbà almost ₦6 million fún nínú àgbàlá yín, tí ò dẹ̀ mú up to 50,000 kúrò nínú àgbàlá yín, ó ní tẹ́ fi lé òun dànù. Ẹ má worry, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ kan. Ìyá àbẹ́jì ọmọ aráyé lè ti jáde, àwọn family rẹ̀ náà dẹ̀ ti jáde, àwọn ọmọ ìyá yẹn ti jáde. Ẹ wá wo bọ́n ṣe ń sọ̀rọ̀, ẹ̀rù ó sì mọ bà yín. Ẹ wá wò pé ah, Gabriel mọ̀ burú, ó mọ̀ dájú o. Wọ́n jẹ́ kó yé wa pé sẹ́rí ilé tí Àgbàlá Gabriel sọ pé òun kọ́ fáwọn, wọ́n ní ibi tó kọ́ ilé yẹn sí, inú igbó rọ̀gìrọ̀gì ni. Wọ́n ní kódà gbogbo ọjà tó sọ pé òun rà sí ṣọ́ọ̀bù, gbogbo ẹ̀ wá ló ti expire. Wọ́n ní nítorí pé kí ni, kò séèyàn vicinity, kò séèyàn ní surroundings. Wọ́n nínú igbó rọ̀gìrọ̀gì ni. Wọ́n nígbà táwọn dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n lọ ní ibi báyìí lásẹ̀. Ẹ bá sì rántí, ẹ máa rí pé ìyá àbèjì ọmọ aráyé le àti family wọn, wọ́n reject ilẹ̀ yẹn nígbà tó dé stage kan, nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ilé kíkọ́ yẹn. Gbogbo aráyé tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní kẹ́nu bò wọ́n pé ah, kí ló ṣẹlẹ̀? Ẹni tó fẹ́ ṣe kinní kan tó fẹ́ ṣe yín láàánú. Àsọpọ̀lọpọ̀ àwọn nǹkan tí ò yé wa ó pọ̀jà àwọn nǹkan tó yé wa lọ. Tó tiẹ̀ wá present document kan lójú kámẹ́rà pé ẹ ilẹ̀ ọmọ aráyé lè rèé o, gbogbo ẹ̀ pátá lẹ́gbọ̀ọ́ lẹ́nu wọn, ẹ̀rù sì mọ bà yẹn wò pé ah, bọ́bọ́ yìí ti padà fa gbogbo wa lórí látẹ̀yìn. Kí ló ṣẹlẹ̀ gangan? Báwo lọ̀rọ̀ mọ́rúwá ṣe jẹ́? Mọ́tò tó tiẹ̀ sọ pé àwọn rà fún yàbẹ̀jì ọmọ aráyé lè ń kọ́? Ẹ mọ̀ worry, gbogbo ẹ̀ ni màá ṣàlàyé fún yín. Àwọn ọmọ bàbá Suebebe náà ti jáde o. Àwọn tó tiẹ̀ wá close mọ́ bàbá Suebebe, tẹ́ bá gbọ́rọ̀ táwọn yẹn náà sọ. Mọ́tò bàbá parí olódó ńkọ́? Àṣé bàbá yẹn náà ti gbé mọ́tò yẹn tà ń gbà tí wàhálà dé. Àṣà àgbọ̀ kankan láwọn rẹ̀ láti bí ọjọ́ 3. Gbogbo àwọn ilé tí Àgbàlá Gabriel sọ pé òun bẹ̀rẹ̀ sí ní kọ́, tẹ́ bá rántí, mo ṣàlàyé nǹkan kan nínú previous video mi. Mo jẹ́ kó yé wa pé gbogbo kinní yẹn is a contract, because Àgbàlá Gabriel gangan fúnra rẹ̀ during that process ló sọ pé òun ti lọ sínú real estate business. Ó ní pé àti ń bá yàn kọ́lé, àti ń bá yàn ralé o, àti ń bá yàn ralẹ̀, àti ń bá yàn talẹ̀ o. Bọ́ kí gangan ló ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ralẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel? Ẹ má worry, ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn tọ́rọ̀ kan, nítorí pé kí ni, ẹ̀rù sì ń bà mí, àyà mi sì ń já. Ń wò pé ta wá la lè trust báyìí, ta lè yan Ọlọ́run? Ẹ̀yin tèmi, kí gangan ni tó ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kí n gan ló ṣàlàyé gbogbo ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́. Wẹ́ẹ́ make sure kẹ́ bá mi share fídíò yìí dáadáa, kẹ́ ẹ dẹ̀ farabalẹ̀ wò dé parí, because àṣírí pọ̀ nínú fídíò yìí tí ó tú o. Ẹ bá mi share rẹ̀ gan, ojú òní tì í o. Ẹ̀yin náà ò ní bòkú ọmọ ńlé. Wàhálà tí ó ṣẹlẹ̀ sí yín tán mọ̀ rù yín káàkiri, tọrọ owó káàkiri fún yín, Ọlọ́run ò ní gbé bá yín. Folúkẹ́ Dáramọ́lá ló jáde, eléyìí tó jẹ́ Yorùbá Nollywood actress wa ní show Màmí ìyá Esabod. Ibẹ̀ ní gbẹgẹdẹ ti gbiná. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ fún yín láti bíbá ayé. Tẹ́ ẹ bá gbàgbé, máa rí i pé Kejì ló jáde ní show ọkọ àwọn single mothers, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní share experience tó ní pẹ̀lú Àgbàlá Gabriel. Ibẹ̀ sá ni gbogbo kinní yẹn ti cast tí gbogbo íńtánẹ́ẹ̀tì gbaná. Everybody bẹ̀rẹ̀ sí ní sọ pé so possible sí ò possible, gbogbo ohun tí Kejì ń sọ yìí, irọ́ ni, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Àgbàlá Gabriel náà bá dẹ̀ jáde, òun náà bá share experience ẹ̀, àfi bí ẹni pé Àgbàlá Gabriel jáde ó wá confess. Fídíò tí Àgbàlá Gabriel ṣe, àfi bí ẹni tó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, nítorí gbogbo nǹkan tí Kejì sọ pátá ni Gabriel ń fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Ibẹ̀ everybody ti wò pé ah, wàhálà ti dé. Automatically, á jẹ́ pé gbogbo owó tó ti bẹ̀rẹ̀ sí ní dá fún Gabriel láti bẹ̀rẹ̀ wá ló ti bẹ̀rẹ̀ sí ní fá wọn lórí látẹ̀yìn, everybody ò dẹ̀ mọ̀. Gbogbo àwọn tó kù náà bá bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ testimonies wọn. Wọ́n á dá wa láàárẹ̀ fún yọ́lọ́mọ fi ṣe nǹkan míì, wọ́n á dá wa láàárẹ̀ fún yọ́lọ́mọ fi ránjẹ lóríṣiríṣi ló sà confess nínú fídíò tó ń gangan sí, tí tó wá fẹsẹ̀ gbogbo nǹkan tí Kejì ń sọ, tó wá fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Gbogbo àwọn aláàárẹ̀ tán ti kó wá sí ọ̀dọ̀ rẹ̀, jẹ́ pé wọ́n gbowó ńláńlá fún wọn, at the end of the day, token token náà mú jáde kúrò nínú àgbàlá rẹ̀. Gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní jáde, including albino kan tó jáde tó sọ pé òun ní skin cancer, ó lóun nílò 4 million. Ó nígbà tán dẹ̀ gbé àwọn jáde, ẹnìkan sọ pé òun dá 3 million, anonymous ó lóun dá 2 million, lóríṣiríṣi owó sà wọlé. At the end of the day, òun ò mú kọ́bọ̀ kúrò ní Àgbàlá Gabriel. Wọ́n dẹ̀ lé òun dànù pé kóun sá máa lọ, torí òun ti pẹ́ ń bí báyìí. Àwọn míì náà tún jáde lọ́pọ̀lọpọ̀ ọ̀bọ. Kí ló wá lídìí sọ̀rọ̀ onílẹ̀, ó so onílé, ó ṣe oníkinní kan? Folúkẹ́ Dáramọ́lá jáde ní show Màámi ìyá Esabod, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn ọ̀rọ̀ kan. Tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, ẹ máa rántí pé Ọpẹ́yẹmí ti kọ́kọ́ wá sókè lórí show ọkọ̀ àwọn single mother níjọ́ kejì síjọ́ yẹn, tó ti ṣe experience tó ní pẹ̀lú Àgbàlá Gabriel. Username táwa ń wò lórí ẹ̀, Mariam ló ń jẹ́. Ó sọ pé Ọpẹ́yẹmí ló ń jẹ́ according to her. Ó wá ṣàlàyé àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn èèyàn ò mọ̀ nípa Àgbàlá Gabriel, ó pọ̀ ju àwọn nǹkan tán mọ̀ lọ. Ó nítorí pé kí ni, ₦6 million òun ni Àgbàlá Gabriel gbé òun jáde tó dẹ̀ gbà fún òun. At the end of the day, òun ò mú up to ₦50,000 kúrò ní Àgbàlá Gabriel. Ìyẹn ló bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn èèyàn ní kí ló wá ṣẹlẹ̀, kí gangan làwọn nǹkan tó rí? Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ tó sọ pé àwọn ń tà fún àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tó sọ pé àwọn ń bá àwọn èèyàn kọ́, ṣètò tọ́ náà rí. Ó jẹ́ kó yé wa pé inú gbó rọ̀gìrọ̀gì ní gbogbo àwọn charity ilé tó sọ pé òun máa ń kọ́ fáwọn èèyàn, inú gbó rọ̀gìrọ̀gì ló máa ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sí. In fact, gbogbo àwọn document ilé yẹn, ọwọ́ Àgbàlá Gabriel gangan ni gbogbo document ilé yẹn máa ń wà. Kódà táwọn yẹn bá ti.
Ti kó jáde, ó tún lè padà gba ẹlòmíín síbẹ̀ tí ò sì sí anybody tó máa challenge ẹ̀. Eléyìí ló wá ń ṣe gbogbo èèyàn ní ẹ̀ẹ́n. Ọ̀rọ̀ yẹn wá bẹ̀rẹ̀ sí ní trigger gbogbo àwọn tí Àgbàlá Gabriel kọ́lé sínú igbó kákàkiri fún ní gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní jáde pé ah, tóòtọ́ ni arábìnrin yìí sọ o. Ẹ bá sì rántí dáadáa, ẹ máa rí pé ọ̀rọ̀ document tó ṣe document ó wà lára àwọn nǹkan tàlájì Oríyọmí Hamzat lọ settle pẹ̀lú Muyideen nígbà yẹn àti Àgbàlá Gabriel, tí Muyideen yarí pé Gabriel ò fóun ní document kankan o, kódà òun ò rílé kankan, gbogbo ilé tó sọ pé nǹkan fóun camouflage lásán ni, orí social media lásán ni. Gbogbo owó tó gbà fún Gabriel, ibo ní gbogbo owó yẹn lọ? Àpò Gabriel náà ni gbogbo owó yẹn wà, òun ò rí nǹkan kan o. Ìyẹn ló ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́ kí gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀ ó máa make sense sí wa pé ẹ̀hẹ́n, ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀. Ẹ jájọ lọ sínú ọ̀rọ̀ lady yẹn, kájọ lọ gbọ́, ká wá farabalẹ̀ ká analyse ẹ̀ papọ̀. Bọ́ ẹ farabalẹ̀ wo fídíò yìí dé parí kó lè bá yé yín ni o, because gbogbo ọ̀rọ̀ tó lead sí ọ̀rọ̀ ni mo fẹ́ ṣàlàyé fún yín sódà kí nìyẹn máa lè bá yé yín dáadáa. Ọ̀rọ̀ tó lead lórí ọ̀rọ̀ ọlẹ̀ kó tó wá tó di pé ìyá àbèjì ọmọ aráyé lè àwọn náà jáde pé ẹ ṣàánú àwọn, àwọn ti fẹ́ kúrò bíbá yìí, ìyá ti fẹ́ jẹ àwọn pa nítorí pé kí ni Gabriel kàn fà àwọn gbowó lásán. Owó tí Gabriel dẹ̀ fà àwọn gbà táwọn bá bù kéré ní ₦50 million. At the end of the day, gbogbo owó tó kan àwọn lọ́wọ́ is not even up to ₦250,000. Gbogbo ẹ̀ pàápàá lẹ́gbọ̀ọ́. Ẹ sáà farabalẹ̀ kẹ́ jẹ́ ká wo fídíò yìí dé parí. Mariam àbí Ọpẹ́yẹmí ó sà jáde, ó ṣe experience ẹ̀. Kí wàá làwọn experience tó ṣe fún wa? Ẹ jájọ kọ́kọ́ báyìí mú padà bọ̀.
Bí màá ti mọ̀ pé mi ni ṣé rí, ó ṣẹlẹ̀ báyìí pé mo ní issue kékeré kan. So issue yẹn kò ń ṣe kékeré náà, because almost ₦12 million ní issue yẹn gbé lọ lọ́wọ́ mi, tí mo dẹ̀ wà lórí àárẹ̀ pé yàn ṣe gbọ́gbọ̀gọ̀ fún bóyá 2 years ṣá, ó wá fún láti 2024. So daddy wa, ọ̀rẹ́ daddy kan ló sọ pé kí wọ́n bọ̀ wá sí Àgbàlá Gabriel. Daddy wa ní àwọn gbajúmọ̀ pé àwọn fẹ́ kán lo picture mi, wípé kán jọ kán wá bọ́ ṣe lè bá mi ṣe tí everything ṣáà máa fi ṣe débi pé a máa lọ ṣe surgery ẹ̀ kíní ẹ̀ bọ̀. Wọ́n sọ bí kán má sọ wípé èèyàn ní mental issue àbí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní a ti lọ everywhere, a ti lọ gbá, a ti lọ àwọ àṣà àdágbàlá Gabriel. Ní téèyàn bá ṣe màá ló ṣe. Ìjọba àkọ́kọ́ débẹ̀, wọ́n fún wa lóúnjẹ, wọ́n ṣe everything fún wa, àwa okay. Ṣùgbọ́n I think mo sun oorun ọjọ́ 5. Ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi sà? So mo sun oorun ọjọ́ torí mi fẹ́ kọ́rọ̀ mi pọ̀. Mo sun oorun ọjọ́ 5 níbẹ̀ ní ọjọ́ tó kọ́kọ́ post pé ẹjọ́ ẹni báyìí báyìí nídìí ìrànlọ́wọ́ wa o. Ó dẹ̀ pọ̀, ó dẹ̀ ẹ ọ ṣàwẹ̀ kí n má prolong matter sà. Wọ́n fún mi ní owó, wọ́n dá owó fún mi. Bọ́n tó yẹ kí n jáde tí mo fi sọ̀rọ̀ ni pé strategy tó ń lò fún ẹni yìí tó fi gba ògbówó lọ́wọ́ ẹ̀, iná fi gba gbogbo ₦6 million, because àánú dìde fún mi 1.2 1.2 ní wọ́n lé àwọn fẹ́ travel. Mo ní òkè sà, àwọn dẹ̀ máa níbi 1.2. Mo ní 1.2, mo ní gbogbo tó kù ní ọwọ́ mi. Ṣẹ́rí ìtọ́, mo ní evidence gbogbo. Ṣẹ́rí 1.2 tó gbà last yìí, mo wà force láti ṣe sínú account wọn. Mo wà force, mo mọ̀ọ́mọ̀ ṣe sínú account wọn ni. Nígbà tó wá owó yẹn wá kù ₦56,000, wọ́n gba owó yẹn kù nínú almost 6 million láàrin 5. Ẹ mọ̀ pé a ní orí jura wa lọ láì ní kílẹ̀ tó súnjọ́ tà ń sọ yìí. Owó tí àwọn èèyàn fún mi, because ẹ bá gbọ́ sórí yẹn, ó ṣe gan bọ̀ mi fẹ́ sọ. So ó ṣàgbá owó yẹn lọ́wọ́, owó yẹn kù 56,000. Àwọn ń pẹ nìkan nílùú ọ̀dọ̀ wa, mi ní dárúkọ ló yẹn bọ̀ ẹ̀ Dayọ̀ lórúkọ ẹni yẹn. Mo wá pẹ́ nìyẹn. Nígbà tí mo wá pẹ́ nìyẹn pé à ibi tó gbé mi wá gan pé mi rí yàtọ̀, pé kò jọ kó bá mi sọ fẹ́ gbọ́n mi kó wá gbé mi kúrò ńbẹ̀. Ló wá ní kó wá gbé mi kúrò ńbẹ̀ kẹ̀ ọ̀rọ̀ àdúrò rẹ̀ ṣe bó ṣì ń jẹun, ṣì ń wà òkè adẹ̀rí gbogbo iye tán dá fẹ́ ní online. Mo ní à, mo ní má worry, mo ní iye tán dá ilẹ̀ yín kúkú rí, iye tán gbà ẹ̀ rí. Ló wá ní ọpẹ́ dúró, ṣé wọ́n ń gba owó yẹn padà lọ́wọ́ ẹ̀ ni? Mo ní má worry, tí n bá ti dé ilé àfẹ́ lè máa sọ̀rọ̀. Ó pẹ̀ ẹ̀gbọ́n mi ogbó wọn rìn gbọ́n pé ẹ ṣé ọ̀rọ̀ rẹ̀ tó bá tá ayé mo ni due to one or two things tó ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, wípé ṣé mi ò ṣé wọ́n mọ̀ wípé nǹkan yẹn ó lè ti ṣí máa ta sí mi ní kíní nǹkan kan báyìí. Mo ní tó yẹ pè mí padà. Mo ní àwẹ̀ ó wà o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Nígbà tí wọ́n á ṣàlàyé fún yẹn, ìyẹn wá mú mọ́tò daddy ẹ̀, kòkó daddy ẹ̀ rà nílùú yẹn, side Ọ̀ṣun yẹn ni. Ìyẹn wá mú mọ́tò daddy ẹ̀, ó wá fi wá gbé mi. Níjọ́ tí mò ń lọ, kò sí àgbàlá ńlé, kò sí. Wọ́n lọ bá woman kan, ìyá kúkúrú yẹn tí ó ń ṣe fíìmù yẹn, wọ́n lọ bá lọ́jọ́ tá à ń sọ yìí ni. Bí mo ṣe kúrò níbẹ̀ nìyẹn. Ìgbà tí mo délé, ìyẹn fẹ́ tan kámẹ́rà pé à kí n máa sọ ọ̀rọ̀. Mo ní dákun, mo ní lájọ tí máa yìí tó ti ń ṣe kí ni mo ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi nìkan ló máa kọ́kọ́ sọ fún ni, kì í ṣe mi nìkan ló máa kọ́kọ́ ṣe fún. Mo nígbà tẹ́mi bá wá tan kámẹ́rà nísìn tí mo wá ń sọ ọ̀rọ̀, mo ní dákun, ṣé o mọ̀ pé ikú ni mo fi ń wá ikú yẹn? Lẹ́yìn ìgbà yẹn, bọ̀dá Akeem, mo dẹ̀ sick fún almost 6 months tí mi lè dìde, tí mi lè kúrò lójú kan. Lẹ́yìn ìgbà tí mo kúrò ńbẹ̀ débi wípé mo ṣẹ̀ṣẹ̀ tí ọ̀rọ̀ mi gan sí, ó ṣẹ̀ṣẹ̀ ń wà kíní ni mi, mo gbàgbé everything, mo gbàgbé gbogbo anything. Ètò yẹn lọ́yẹ́ kí n máa scared. Even bí mo fẹ́ bí daddy mi ṣe, daddy mi wà lórí live tẹ́tẹ́ ń wò yìí, ọ̀ fẹ́ kí n sọ̀rọ̀ bọ̀. Mo sọ fún wọn pé ó dà pé àìkí sọ̀rọ̀ wa Tó bá yẹ pé lẹ́yìn ni mo máa sọ tí máa fi jáde láyé lẹ́nu, alihamdulilayi, mo gbà fọlọ́.
Èló ló gbà lọ́wọ́ yín?
Sọ ẹ̀dùn ọkàn mi sá.
Èló ló gbà lọ́wọ́ títí?
Gbogbo wọn gbó lọ́wọ́ mi o. Owó tán dá fún mi níbi bẹ̀, which is 6 million, six kálá ní total ẹ̀. Tó bá máa kù, tó tún máa pé 6 million gan, kò gbọ́dọ̀ ju bí 10,000 àbí iye kan lọ bọ́. Bí kan gba one two, bó ṣe gbà á lélẹ̀, wọ́n gba one two.
1.2, má sọ 1.2, 1.2.
Ok, wọ́n gba 1.2. Wọ́n gba 600,000. Wọ́n gba 250.
Ah.
Mo lè tí bá jáde kúrò, tí bá lọ sí bank ọjọ́ Monday, bọ́n ṣe gbà á, mo máa lọ ṣe fún yín, mo máa send ẹ̀ sí yín.
Ó yá, máa sọ.
Wo lẹ́ ń transfer owó sí?
Mo transfer sí First Bank.
Yàtà ló la account wo? Name?
First Bank náà ni ọmọ yìí náà send sí mi, mo ń bọ̀.
Kí lorúkọ tó wà ní account
Kí lorúkọ tó wà ń bẹ̀?
Tó wà lórí account yẹn?
Máa lọ check ẹ̀. Bóyá torí pé bọ̀dá yẹn ó ń mu sìgá, ṣe understand, àbí bóyá ó ń mu àwọn oríṣiríṣi nǹkan egbò olúwa ni máa ń pè inú ìjẹ́ káwọn èèyàn kọ́ farabalẹ̀ gbọ́ títí ẹni. Ó ní nǹkan tó fẹ́ sọ, but èmi ò sí ní position láti sọ, ṣe get? Mo ò sí ní position láti sọ, but máa yẹn tẹ́ bá kò sí nǹkan tí máa pé mi ò mọ anything, pé mi ò mọ kankan. Ṣé rí wọn pé kinní kan ní tí wọ́n máa pé yá, ẹ wá ra lé, ẹ wá ra lẹ̀ sínú inú ọ̀dọ̀ wa nínú Àgbàlá Gabriel. Ẹ̀yin ẹ̀gbọ́n mi àti bàbá mi tẹ́ wà mí báyìí, tí ẹ ò táyé pé nǹkan téèyàn lè ríra sójú ni tí n bá sọ, tẹ́ rí àwọn evidence yẹn, wàhálà kò lè lọ́jọ́ 2 sí tí ó fi dèrò wọn tiẹ̀ ní mú lọ kóòtù rárá tí wọ́n fi gbé lọ sẹ́wọ̀n.
So àwọn evidences ó dẹ̀ wà lọ́wọ́ ti tẹ̀yìn báyìí, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí báyìí.
Bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, bọ́ mo sí mi.
Ẹ má worry, ẹ má worry.
Jẹ́ kó sọ̀rọ̀ mọ́.
Ẹ má worry. Àwọn tó máa bá, tó máa wá, tó máa contact yẹn, ẹ má worry, ẹ má worry. Anybody tó bá, anybody ṣẹ́rí, anybody bá contact yín, anybody bá contact yín tí AK bá sọ pé òun ò mọ̀ nípa ẹ̀, ẹ má gbé, ẹ má tẹ̀lé anybody, ẹ má fún anybody ní any address àbí anywhere. Don't try to with anybody.
Ó yé mi.
Tí anybody bá pè yín sí, you need to call AK first and now call the number out to AK, like, number yìí pè mí o. Ó sọ pé látọ̀dọ̀ yìí, because people will call you now and say AK ló rán àwọn.
Tẹ̀lé work bẹ́ẹ̀, AK
Because wọ́n fẹ́ wá gba evidence tó wà lọ́wọ́ yín.
AK máa ṣe bó ṣe conference call, anything tó máa mọ̀ pé kí wáyé.
Ará àta tiẹ̀ lè pè ní ará àta ò lè pè tó bá ti yẹ lékè, o ò lè
Anybody.
Ẹ ẹ ń sọ̀rọ̀ báyìí, tó bá dm Ẹ ń sọ̀rọ̀ báyìí, tó bá DM tó látọ̀dọ̀ AK.
dé anybody lóhùn. AK lè add àwọn èèyàn. Kò ní dá wọn lóhùn ni, kò ní dé anybody lóhùn ni.
Down ni.
Ẹ that's nǹkan tí mo ń try láti sọ nìyẹn sẹ́, you that please do not, because they will track you, they would find every means.
So anybody tó bá fẹ́ evidence lọ́wọ́ ẹ̀, á jẹ́ pé through AK nìyẹn.
Nobody else should even go through AK.
Àwọn church yẹn mọ bíi tí o pay from time to time.
Nobody.
Ah, wọ́n mọ ọ̀dọ̀ bímà bọ̀, wọ́n mọ̀ pé oko daddy mi máa ń gbé, so wọ́n lè sọ pé báyìí mo wà.
That's what I'm trying to say. See, people will say through, no, nobody is coming to you through AK. Kó sọ pé Crown lórúkọ òun, kó ṣe AK ló ràn.
Yeah, hello. Ẹni náà ti fẹ́ sọ̀rọ̀, ẹjọ́ ẹni sọ̀rọ̀.
Tí AK bá ti
Hello, hello.
Hello.
Hello, house. Ẹ káàsán. So, first of all, kí n tó sọ anything, mo fẹ́ kẹ́ wo background DP mi yẹn. Ẹ rí talking drum bí àbí?
Yes.
Ẹ?
Yes, Mariam, send me message right now.
Okay, ma.
Ẹ ti Ẹ ti gbọ́ nínú story ẹ̀ rí pé ó ló ń play talking drum rí.
Okay, sir.
Yes.
Èmi àti ẹ̀, nígbà tó bẹ̀rẹ̀ ní 2006, ó máa ń play drum set lẹ́yìn mi. Onítọ̀dá máa ń play fún ní every Monday, Tuesday and Wednesday.
Ṣe jẹjẹ kọ́mọ yìí dúró tó bá ṣubú ńkọ́?
Ìgbà yẹn, truly, mi kò lọ sí school rárá.
AK, mute right
Mo fẹ́ bẹ̀rẹ̀ kíní yìí from the beginning, so ẹ kàn lè mọ rẹ̀ tẹ́ ń dí pẹ̀lú. And this is not about downfall, ipe yẹn wá downfall èèyàn.
Mo bọ́.
Tí èèyàn bá ṣe nǹkan tí ò da ní society, kò da lórúkọ ẹ̀ ń jẹ́ pé kò da, tó yẹ kó o change ìwà tó ń wù táwọn èèyàn complain pé kò da. So after all this story pé kékeré ẹ̀, background ẹ̀, poor family, very poor, very poor family ló ti jáde, church ló sùn throughout of his life. Wọn kàn sùn lé ilé any person's house, wọn kàn máa sùn kiri, a máa pàdé ní church play, tó di pé lọ kọ́ talking drum tó náà lu gángan. From there, ó lóun fẹ́ gbàṣẹ Ọlọ́run, pé òun ní láti kọ́ marry kóun tó gbàṣẹ Ọlọ́run. That's our last conversation tàfi depart, fi lọ sí school. So not until àtúwá tó rí ní online nípa this guy tó help last time yẹn, gbàgbé orúkọ bàbá Muslim name yẹn, Muideen.
Muideen.
So from then, I have a sister, I have a mom tó dábòrò, popsi mi ni wọ́n wà labroad. Wọ́n wá kọ́ mi pé kí n jọ kí n lọ bá wọn check property àwọn táwọn rà sí ọ̀dọ̀ ẹni.
Ọlọ́run gbọ́, àti tó máa wà ní life, tó máa ń gbọ́ life nìkan ló lè testify, tó lè gbọ́ fact nǹkan tí mo fẹ́ tí mo ń sọ lórí fídíò yìí ni pé this guy don scam them. I would like to add allegedly because mi ò tí ì rí fact pé mo lọ scan ká mo lọ ṣe, mo lọ search fún document tó kó lé mi lọ́wọ́, máa lè fi get total fact tó lè nìkan mo ra lẹ̀. So bí mummy yẹn kọ́, mummy yẹn wọn àbúrò popsi yẹn kọ́ mi bí kí n lọ àwọn check ṣe lẹ̀ yẹn. Ọlọ́run gbọ́, mi ìrìlẹ̀. And then bó ṣe rí mi níjọ́ yẹn, ah, bro Fẹ́mi, immediately ó ti call àwọn protocol ẹ̀, and people is smart, ó ti fún wọn sáyẹn kọ́ block mi láti má ní access sí many things wẹ́ kí n bá lè fẹ́ view nínú ibẹ̀ yẹn, even láti ṣe fídíò gan bẹ́ẹ̀ wọ́n fẹ́ kí n ṣe fídíò. Immediately wọ́n gbé mi lọ sínú igbó yẹn. There is one uncompleted building, a story building tó wà ń bẹ̀, iwájú building láti lọ́jọ́ náà kásí pé ilẹ̀ ẹni yẹn. Ok, ẹ ṣọ́kó yẹ kí n wo orúkọ ẹni tó wà lórí ilẹ̀ yẹn. Ah, ó ní kò lè pọ́sì, àwọn busy báyìí, àwọn ṣe lot of things lọ́wọ́. Instead of me to go back to this guy, Demola lórúkọ ẹ̀, èyí lẹ́pẹ̀lẹ́ Àgbàlá Gabriel, kí n lọ padà láti lọ bá Demola wípé, ah, ilẹ̀ èèyàn mi lẹni tó ralẹ̀ sọ́dọ̀ ẹ̀ yìí, báwo ni iṣẹ́ lé lórí ẹ̀, báwo ni wọn fi lẹ́gbọ́n wọn mi, wọ́n kọ̀ point àti ilẹ̀ yẹn lẹ́yìn from far ni. Ó sọ fáwọn guys yẹn kán walk me away. Mo rí, mo view ẹ̀ nígbà táwọn guys yẹn ṣe, wọn ò jẹ́ kí n wọlé padà sí inú church yẹn mọ́. Wọ́n walk me tó mo gbé, mo drive lọ síbẹ̀ ni. So one security guard, there's two guys, ìkan mú cellular kan dání, bí fóònù kan dání, wọ́n fi ń receive call. Ìkan wá mount mi, ó fi sọ pé wọnú mọ́tò, mo start mọ́tò mi, mo lọ, wọ́n wò mí, mo fi ń lọ tẹ̀lé, mo fi kúrò nínú premises ibẹ̀ yẹn, mo fi walk away. Ah, mo said pé this guy na very smart boy, ó ti perfect iṣẹ́ yẹn. As in ẹni tó ti tó mọ̀, tó ti rí tipẹ́tipẹ́, ó yẹ kó lè fún ní chance láti di ní conversation. Ah, brother o, báwo ni life o? Ah, mo rí lọ́dọ̀ mi, ṣé kò sí? Ta ló ràn yín wá? Kò béèrè anything. Ó ti pick pé nígbà tó ti mọ background òun rí, probably mo fẹ́ verify one or two things. Ó ti shank mi, ó ti close anything activity to do with me, ó close it immediately. Tó dáa boys yẹn fún mi close marking, wọn jẹ́ kí n dáyè penetrate láti verify anything. Mo dẹ̀ ra pick nǹkan tí mo fẹ́ pick, mo wo surroundings sir. Tí wọ́n yẹ pé yàrá ń jẹ anybody, any human being, torí ẹ̀ bá pé, tó pé èèyàn wọ́n pé human being lẹ́nu yìí, kò lè lọ sí ìrùbẹ́ láti lọ worship, nítorí pé distance from my own house láti Ọlọ́run ṣògo ní ilé popsi tèmi wà lọ síbẹ̀ yẹn, wàá ná tó gbé mọ́tò lọ, gbé mọ́tò lọ́jọ́ yẹn ni tó lọ mọ́tò lọ síbẹ̀ yẹn, wàá ná not less than ₦3,000 going nìkan. Then inú gbó kìjikìji, that land na government property because power line gba àwọn orí ilẹ̀ yẹn kọjá. Power line ó cross láti Ọ̀ṣun State, kò jìnnà sí this odò Àṣejìrẹ́. Power line tó wà ní odò Àṣejìrẹ́ yẹn gba ilẹ̀ yẹn cross, bó ṣe lọ nìyẹn. Tó dẹ̀ ta fẹ́ everybody, tó ń ta fáwọn èèyàn. Secondly, nígbà tọ́rọ̀ ọ̀gá yìí Muyideen ìṣẹ̀lẹ̀, ààrí káwọn èèyàn kan lọ verify níbo náà ṣí ṣọ́ọ̀bù sí fún bọ̀bọ̀ yìí, níbo tiẹ̀ nílé tọ́kọ́ fún bọ̀bọ̀ yìí wà. Ibi tí bọ̀bọ̀ yìí ń gbé tẹ́ ṣí ṣọ́ọ̀bù fún bọ̀bọ̀ yìí fún, inú igbó ni. Kò sí ilé tó wà ń bẹ̀ yẹn. Àwọn ilé ó ní hs days yẹn, ilé alámọ̀ tó ti fẹ́ wó tán, tó ti wó, kò sí any good building kankan bẹ̀.
Ẹ jẹ́ kó máa wo account, ẹ jẹ́ kó máa wo live, wọ́n ló wà níbẹ̀, àwọn wo live wọn.
Except, see me, I no be fear Demola, na my younger brother. If you no fit stop me for road, say àwọn tó bẹ̀rẹ̀ wọn bẹ̀rù ẹ̀.
Àwọn olóròbó bóyá wọ́n wà ń bí báyìí.
Ìgbà táwọn one street, ìgbà táwọn one street, na baby you still be. So you no fit face me one or you face me for street, say wan come meet me abi wan come attack me, ẹ̀mí ẹ̀ ma one person go die that day. So you too small say you wan challenge me. Ẹ tó ṣáájú ẹ̀ mọ̀mí ayé àgbà ni now.
Ẹ ò dọ̀bọ̀dọ̀, ẹ má bínú. Ṣe ẹ̀yin tẹ́ wà ní comment section, tẹ́ ń comment wípé kò sí tó kàn ẹ̀ ń bẹ́ẹ̀, kò ṣe kíní kan, ẹ̀yin yìí náà lẹ bá yé gbogbo yẹn jẹ́jẹ́ ibi tó dé dúró yìí, because nígbà ọ̀rọ̀ Muyideen gbà yẹn, ẹ̀yin yìí náà lẹ lọ sí comment section, tẹ́ lọ ń comment blasphemy, tẹ́ lọ ń sọ oríṣiríṣiríṣiríṣi. Ẹ̀yin yìí náà ni o. Èyí àwọn èèyàn máa sọ fún yín wípé nǹkan báyìí ló ń ṣe àwọn. Instead kẹ́ ẹ ní sùúrù, kẹ́ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́, ẹ kàn máa wá sí comment section, ayé yìí dẹ̀ bàjẹ́ lọ nínú tẹ́ pé most of you náà ẹ wà lórí àgbàlá dáńdẹ̀ báyìí.
Ẹ fa àwọn yẹn sílẹ̀.
It's alright. Ẹ rí i pé Mariam sọ̀rọ̀ ilẹ̀kùn. In fact, mo sáà ń wò pé sí Àgbàlá Gabriel náà ló ń sọ̀rọ̀ nípa àbẹ́lòmíì abẹ́rẹ́ páyé tí wàá bàjẹ́. Ẹ yá, ẹ jọ́, ta la fẹ́ trust àṣìránṣẹ́ Ọlọ́run báyìí? Ta la fẹ́ trust? Ó ní Àgbàlá Gabriel gba almost ₦6 million fóun.
Ẹ wo iye owó tó sọ pé òun mú kúrò ńbẹ̀. Ìyẹn ló wá lead sí ọ̀rọ̀ pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ tí Àgbàlá Gabriel máa ń sọ pé òun tàn bí, òun tàn bí báyìí. Ó ní ẹ lọ bí àwọn tó lọ ra lẹ̀ yẹn léèrè. Ìyẹn gangan ló wá bẹ̀rẹ̀ sí ní trigger everybody pé ẹ̀ẹ́n. Arábìnrin yìí dẹ́jẹ́ kó yé wa pé àwọn evidences wà lọ́wọ́ òun o, tó jẹ́ pé tóun bá gbé jáde, wọ́n máa lọ gbé Gabriel lọ sẹ́wọ̀n straight ní wọ́n tiẹ̀ ní wulẹ̀ dájọ́ rẹ̀ gan ní kínní. Wá jẹ́ pé Gabriel bá tó bẹ́ẹ̀ kó challenge òun, ẹ sáà gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ibẹ̀ ni gbogbo àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní wà worried pé, ah, ẹ ní láti protect ọmọ yìí. Báwo ni? Kí ni protections tẹ̀tí ní fọmọ yìí? Because ẹ mọ̀ pé nínú ayé, inú èèyàn burú, most especially irú ìránṣẹ́ Ọlọ́run tó lè máa wúrú àwọn ìwà báyìí nítorí owó. Ẹ mọ̀ pé a lè trust wọn 100%. They can do and undo, though we don't know, ẹ ti understand, ṣùgbọ́n a lè trust irú wọn 100%. Kí ni àwọn protections tẹ̀tí ní fún àwọn tó sọ pé àwọn ní evidences lọ́tún, àwọn ní evidences lósì? And tẹ́ bá dẹ̀ rí, ẹ máa rí pé Mariam sọ̀rọ̀ pẹ̀lú confidence. In fact, tó jẹ́ kó yé wa pé tó bá yẹ pé last one tó máa ṣe lélẹ̀, òun ready láti open up, nítorí pé kí dẹ̀ ní, nítorí pé ẹ ti lù wọ́n jìbìtì lóríṣiríṣi. Ah, Àgbàlá Gabriel, mi expect eléyìí, ẹ disappoint ara yín. Ọ̀rọ̀ yìí ló wá lead sí gbogbo ọ̀rọ̀ tí àwọn tó wá ti ralẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel, àwọn tí Àgbàlá Gabriel sọ pé àwọn kọ́lé fún ni, gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní jáde. Kí làwọn ọ̀rọ̀ tán wá sọ? Ẹ já lọ sínú ọ̀rọ̀ Folúkẹ́ àti ìyá ìbejì ọmọ aráyé le, ká lọ gbọ́ àwọn ọ̀rọ̀ tán sọ àti àwọn ọmọ ìyá ìbejì ọmọ aráyé le. Á tún lọ sórí ọ̀rọ̀ bàbá Suebebe. Máa wá analyze gbogbo fídíò yẹn papọ̀ fún yín tí ó lè bá yé yín pé, ah, Àgbàlá Gabriel ti fi wá ṣe business, kódà ó ti fa gbogbo wa lórí, ó ti fọ̀dà kún. Ah, Àgbàlá Gabriel, ẹ disappoint ara yín o, ẹ disappoint Nàìjíríà. Kí làwọn nǹkan tó ṣẹlẹ̀? Ẹ má tiẹ̀ worry, mò ń padà bọ̀ láti wá ṣe analysis lórí fídíò yẹn tí ó dẹ̀ yé yín dáadáa. Tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ tí mo sọ́jọ́ kìíní àná, mo ní gbogbo ẹnikẹ́ni tó bá dúró pé àwọn tó wà lókè ló fẹ́ mọ fàbọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọrùn wọn kì í sábà dókè. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tó wà lókè tó jẹ́ pé advantages àwọn aláàárẹ̀ tàbáwọn tó wà ń sàlẹ̀ lẹ́tẹ̀k tẹ́ fi dókè yẹn, ẹ lè dúró sókè títí láì. Ẹ̀wọ̀, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, mo sì ń padà bọ̀ láti wá ṣe analysis lórí fídíò yẹn tí ó dẹ̀ yé yín dáadáa. Ẹ já lọ sínú ọ̀rọ̀ gan nísànsàn. Kí làwọn nǹkan tí Folúkẹ́ sọ? Kí làwọn nǹkan tí ìyá àbèjì ọmọ aráyé lè sọ? Kí làwọn nǹkan tí àwọn ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè sọ? Àwọn family bàbá Suebebe ńkọ́? Gbogbo àwọn ọ̀rọ̀ tán sọ lóríṣiríṣi, ẹ já lọ sínú ẹ̀ nísànsàn. Mo wá padà bọ̀ láti wá ṣe analysis lórí fídíò yẹn. Bẹ́ẹ̀ farabalẹ̀ kẹ́ gbọ́ fídíò yẹn dé parí o, ó lè bá yé yín dáadáa ni. Ẹ já lọ báyìí, mo ń padà bọ̀.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń tọ́jú wọn, mo come online at any point láti wí pé kí n wá béèrè owó lọ́wọ́ anybody. I paid for her rent on two consecutive occasions. The first time, I paid 2 years rent without requesting from anybody when she came to me crying and I knew that I could afford it. The first time, I think, was where 400 or 500K. Mo sọ nígbà yẹn kọ́ ni landlord wọ́n disturb wọn. Ìgbà tó tún yá tí mo tún travel out, tó tún wá sọ fún mi pé àwọn fẹ́ kúrò nílé ẹ̀yẹn, pé landlord yẹn ti fún àwọn ní notice to quit. Mo tún sanwó yẹn again. After tí mo sanwó yẹn from my pocket, I didn't collect it from anybody, from my personal pocket. After tí mo sanwó yẹn ni wọ́n kàn déédéé pè mí ní ìpè pàjáwìrì pé ìyá ìbejì ọmọ aráyé lè sick. Mo tún lọ gbé wọn ní inú igbó tó wà mẹ́ àtọ́nà wà mẹ́. Mo lọ gbé wọn, a gbé wọn lọ sí hospital. We spent another 200 and something. That was about before kó tó di pé wọ́n wá ní meltdown. Wọ́n ti ń sick àti manage for a while tí mo tẹ̀ tí lọ bá anybody, tí mo tí come to the social media láti béèrè owó fún wọn. So after that, a tún gbé wọn lọ sí hospital. Gbàtà gbé wọn lọ sí hospital tí ara wọn tó wà balance díẹ̀, mo tún fún wọn ní owó. After that ni èmi wá lọ. Ìgbà tó wá fi sick, tó fi di pé wọn sickness yẹn pọ̀, tó fi lọ sórí social media. Ìgbà tó máa lọ sórí social media gan, orí social media mo ti rí. Mo wá pé ọmọ wọn pé, "Ah ah, kí ló dé tẹ̀ ṣe sọ fún mi pé màámi sick?" Torí màámi ni máa ń pè wọ́n, pé kí ló dé tẹ̀ sọ fún mi pé màámi sick, pé bo náà wà? Wọ́n náà wà ní Mushin ni mo fi lọ bá.
In between a controversy, I do ask question.
Yes, ma.
Ìgbà tó ń help wọn, ṣé màmá ò sick? Ṣé o mọ̀ pé màmá sick ni tó fi sọ pé màmá mi sick?
Wọ́n iná ìgbà gbogbo táì ìgbà yẹn, mo kàn máa ń send owó sí wọn, ọjọ́ mi 5, ọjọ́ mi 10, ọjọ́ mi 15.
Tó fi send owó sí wọn, ṣé gbà yẹn wọn ò tí ì ní stroke ní consent?
Wọn tí ní stroke ìgbà yẹn ti gẹ̀tẹ̀. Ìgbà tí stroke yẹn wá break wọn down pátápátá, tó jẹ́ pé wọ́n wá lọ, instead kan wá sọ fún mi ìgbà yẹn, mo wá lọ sórí social media, mo wá pe sister yẹn, "Ah, kí ló tẹ̀ ṣe sọ fún mi pé stroke yìí pọ̀ tó báyìí? Kí ló ṣẹlẹ̀? At what point did it degenerate to this?" Wọn náà wò fẹ́ máa disturb. Mo ní, "Ẹ̀ ń disturb mi báwo? Ṣe bẹ́ẹ̀ mi ni mo gbalé ilé àyẹn fún wọn?" Pé, "Why didn't you tell me?" Wọ́n ṣáà ní ẹ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Mo ṣáà lọ sọ́dọ̀ àbúrò wọn ní Mushin. Ìgbà tá a dọ́dọ̀ àbúrò wọn yẹn ni mo wá ní, "Okay, we have to solicit for money," because I was financially strong then. So la wá fi go live the first time. Ìgbà tá a wá go live the first time for her, everybody supported. One thing I was, because maybe because of the fact pé mi ò like unnecessary scandal and all, I was giving, I put Ìyá Ìbejì Ọmọ Aráyé account in the life, in the money that I was collecting for her through Instagram account to ọmọ wọn Tẹ bá pe ọmọ wọn, tẹ bá béèrè account wọn lówó, gbogbo owó wà. We collected almost 10 million from her.
She said it.
Gbájú bẹ́ẹ̀ gan lọ. A friend of mine gave her maruwa, kẹ̀kẹ́ maruwa.
Ṣé ń gbà yẹn ìyá àbèjì ti ní stroke?
Bẹ́ẹ̀ ni, ìgbà tó ní stroke àti gbé wọn lọ sí hospital tó ti ní stabilize.
Account ọmọ ẹ̀ yẹn tí mo bá sọ̀rọ̀ yẹn lórí ló ń sanwó yẹn sí, according she confirmed it.
Bẹ́ẹ̀ ni mà.
She confirmed it.
Yes ma, yes ma. I didn't collect any money in my account. So account ẹni mo ń gbowó fún, gbowó sí. Àwọn ẹlòmíì tó máa wò pé, "Okay, Folúkẹ́, we want to donate to your foundation," wọ́n máa fún mi ní owó. I was doing it in a way tẹ́ pé àwọn tó fẹ́ fún ìyá àbèjọ máa rẹ́ lówó, wọ́n fún wọn. Those that felt that, okay, àwọn fẹ́ contribute to para, wọ́n máa fún mi lówó separately.
What is para?
Apart from owó tó Fashion Against Rape and Abuse in Africa Foundation. Para, because so òun mo wá launch ní Dublin 2011. So ìgbà tí àwa ṣàgbóhùn yẹn mọ́ ní à, ok, ìgbà tí àwọn èèyàn wá suggest pé ok, maybe because she needs a conducive environment, ok, pé kán gba ilé sí Ìkòròdú. Ìgbà tó yẹ pé Ìkòròdú ni most àwọn àgbàlagbà àwọn actors yẹn máa ń wà, wípé at least wọ́n máa rí àwọn ẹgbẹ́ wọn, máa bá wọn dọ̀wẹ́kẹ́ ṣe kínní, pé àá gba ilé síbẹ̀ fún wọn, àá dẹ̀ gba shop síbẹ̀ fún wọn. Márúwá tí ọ̀rẹ́ mi yẹn, Dr. Bayọ̀dé, tí ó fún wọn, Tolú fún wọn ní Àkúrẹ́, àwọn náà fún àwọn, wọ́n fún ní brand new márúwá. Èmi ni mo lọ gba márúwá yẹn tí mo dẹ̀ gbé
Wọ́n tí ì mọ Àgbàlá Gabriel?
Rárá, wọn ò tí mọ̀. So ìgbà tẹ́gbọ̀n tí à ń contribute, ó wá sọ fún mi, ọmọ wọn wá sọ fún mi pé ọ̀rẹ́ àwọn kan sọ pé láti diaspora sọ pé kó lọ bá pásítọ̀ kan, Àgbàlá Gabriel. Mo dẹ̀ ní, "Ah ah, báwo lẹ ṣe máa lọ bá pásítọ̀?" Pé is it not the same thing tí a fẹ́ ṣe níbí òun náà lẹ fẹ́ lọ ṣe? Wọ́n wá ní Àgbàlá Gabriel sọ pé wọ́n kọ́ lọ kọ́lé sí ọ̀dọ̀ ẹ̀, pé kọ́ lọ kókó òun nílẹ̀ tó máa kọ́lé sí. Mo á sọ fún ọ lọ́dún náà lọ́hùn, mo ní ọkọ̀ fẹ́ lọ kó ìyá ìjìyà ní ibi tẹ́ ń gbé wọn lọ ni.
Báwo ni Àgbàlá Gabriel ṣe dé ọ̀dọ̀ wọn? Báwọn ṣe connect?
Ọ̀nà ọ̀rẹ́ àwọn kan ní diaspora tó send owó sáwọn ló ní pé káwọn lọ bá Àgbàlá Gabriel nílé. Ọmọ wọn ẹ̀dẹ̀ ló lọ bá Àgbàlá Gabriel.
But according to ọmọ ẹ̀, ó ní àwọn ní ilẹ̀ kan tó yẹ kí Àgbàlá Gabriel kọ́lé sí Èkó, tó insist pé kó máa bọ̀ nínú oko.
Bẹ́ẹ̀ ni, ó ní nílẹ̀ sí Atan. Èmi náà mọ ibi tílẹ̀ náà wà. Ìgbà tá à ń wo option, mo náà sọ pé okay, bóyá owó díẹ̀ tá a bá ní ẹ̀ka kọ́kọ́ lọ kó owó yẹn díẹ̀ sí. Ìgbà tó gbalé tán, ká kọ́ lọ kó owó ilé yẹn díẹ̀ sí orí ilẹ̀ yẹn, because owó ọwọ́ wọn lówó wà. Mo kàn ń bèrè lọ́wọ́, ibo lẹ náwó dé, ibo lẹ náwó dé ni. The money was not with me, but I was just monitoring things from the little way I could, so that at the end of the day, màá lè mọ̀ pé at least àwọn èèyàn tó ń contribute owó, kó má dàbí bóyá.
Tó gbowó through para, which is your organization, òun kò fọ báyìí tó fi kúkú máa fi owó yẹn ṣe physiotherapy fún ìyá yẹn nígbà tó ní stroke, instead tó fi kó fọ́mẹ̀.
A gbé wọn lọ sí hospital, physiotherapist wà ń bẹ̀, à ń ra oògùn fún wọn, gbogbo ẹ̀ là ń ṣe. But because of the fact wípé I was ẹ mọ̀, okay ni mo ti wá, and I had a lot of, mo máa ń wà conservative ní mi. Partner mi gan, òun náà wà mẹ́, Bọ́sẹ̀ ìyá ọkọ̀ bọ́ǹbìtà, òun náà gbogbo táyì gbà yẹn, Bọ́sẹ̀ máa sọ pé, "Ah, ó yẹ kó lè monitor owó ìdáadáa." In fact, kí bàbá kí veteran Fàdèyí Olóró kó tó kú, ìfúnra torí ìgbà tí wọ́n máa sọ pé àbẹ́yàn kówó jẹ, èmi wà
Wọ́n ní kánàtì náà gbowó fún wọn. So the question, ó máa lọ sọ́dọ̀ ọmọ ìyá àbèjì ni máa sọ̀rọ̀ lọ.
So at the end of the day, àṣà gbowó yẹn, bá ṣe gbowó yẹn tán, owó yẹn was almost about 10 million gbà yẹn. So mo wá ní whatever it is, àwọn èèyàn wọ́n fẹ́ kí ìyá ìwà òkè. Mo wá bá estate agent kan sọ̀rọ̀ ní Kòròdú, àgbálẹ̀ fún wọn ní Kòròdú, àdẹ̀gbà shop, wípé wọ́n máa wà ní shop, at least wọ́n máa wá nǹkan díẹ̀díẹ̀ tà. Ọmọ ìyá dẹ̀ máa ṣe, á máa ṣe transport, á máa ṣe jámàjámà pẹ̀lú márúwá yẹn.
Láti máa fi fún ìdí màmí.
Bẹ́ẹ̀ ni, bí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ṣe wọlé nìyẹn o. Ìgbà tọ́rọ̀ Àgbàlá Gabriel wọlé ló bá dẹ̀
wọlé adípẹ́ lọ́dún náà, wọ́n rí dínkù ẹ̀, wọ́n ba foundation, wọ́n pẹ̀ ló lè náà. At the end of the day, ó wà
Òun ló run foundation mi, òun ló run foundation yẹn, mi ò gbọ́dọ̀ pọ̀.
Ó fẹnu bàjẹ́.
Òun ló fẹnu bàjẹ́, ó fẹnu ṣátà ẹ̀, because at the end of the day, everybody was blaming me on social media.
Hold on, ọ̀rẹ́, mo miss call ọmọ ìyá àbèjì yẹn, olórí mo ń pè padà.
Okay.
Ẹ ló kílẹ̀ tó join live chat?
Hello ma.
Ẹ ló kílẹ̀ tó join live chat?
Bí network yẹn ni o, kọ́lọ́ má jẹ́ kéèyàn kó sáré èṣù èṣù ní network yẹn. Mo ẹ̀ṣẹ̀ ń rí ẹgbẹ́, ẹ̀ṣẹ̀ ń rí wọlé, mo ṣẹ̀ ń wo lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ṣẹ̀ ń wo live yẹn ní báyìí.
Because mo ti handle donation yẹn fún ọkọ àwọn single girl, ó ló máa wá bẹ́ẹ̀ ṣe máa gba ilé tẹ́ ṣe máa kó nínú aginjù tẹ́ wà yẹn.
Ìgbéni fẹ́ṣù àti fúnṣẹ́ ọwọ́ ẹ̀.
Ìyẹn tẹ́ bá ready.
Network rìn dé junction lálẹ́ yìí torí network.
Ọmọ ṣe ń pè é látọ̀sán yẹn pé kí n ra data sí fún ẹ.
Data wà lórí fóònù mi, network ní data ní.
So network yìí, ṣé o máa gòkè àbí wàá sọ̀rọ̀ báyẹn?
Ṣé báyìí? Ọmọ níbi tí mo jókòó sí yìí sìn, mi ìmọ̀ bóyá tí mo bá tún kúrò ní network máa lọ báyìí sí network wà báyìí.
Ṣé ẹ ready láti kúrò ní ibi tẹ́ wà, àbí ẹ máa máa manage ibẹ̀ lọ?
A ti ready mà, a ti ready, a ti ready.
Báwo lẹ ṣe ń jẹ tẹ́ ẹ ṣe ń mu?
Àti ready.
Torí wọ́n ní wọ́n fún yín lówó lóṣooṣù.
Wọn ò fún wa lówó kankan o. Tí mo bá parọ́, kí àmì òróró orí mi kó gbẹ dànù. Mi ò parọ́ o. Ó ní ṣẹ̀dá tiẹ̀, mo ní tèmi. Nígbà tí wọ́n gbé wa jáde ńgbà yẹn, wọ́n gbowó fún wa ní oṣù yẹn jẹ́ wọ́n fún wa títí di oṣù birthday mummy mi, which is May. March ni wọ́n gbélé lé wa lọ́wọ́. Wọ́n fún wa ní owó di May. After May, àárín nǹkan kan mọ́ di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
May last year.
Last year gan o, 3 years ago so, 3 years ago.
Ó tún máa ń wá sọ́dọ̀ yín pé màmá ẹ̀ máa ti ń rìn tọ́ní your camera.
Kò wá o. Wíwá yẹn náà ló ti wá last. Wíwá tó wá last again ní birthday tí mummy mi ṣe ní 2 years ago, òun ló tún wá.
Owó tó gbà fún yín gbà yín ń kọ́, kòkó fún yín gbà tó gbé yín wáyé pé ẹ ti ń rìn, ìyá ti ń rìn?
Wọ́n sọ fún wa pé birthday mummy mi tèmi mọ̀ tí wọ́n wá, wọ́n dẹ̀ gbà, wọ́n fún wa hundred thousand.
Folúkẹ́ Mi ìmọ̀ bóyá o wà ní òwò ní Facebook ní pé ìwọ náà turn camera ẹ̀ on.
Ok, ẹ jẹ́ turn camera, máa turn ẹ̀ on.
Invite to turn the camera, èmi náà máa turn tọ̀dọ̀ mi wọ́n nísìn torí ó máa ń bínú pé Yorùbá turn camera on.
Mo ti turn ẹ̀ on.
Oh, tí okay, good girl, because o ní láti come up because we want to assist you. Ètè
Nígbà tí wọ́n ti kó kúrò pátápátá, àti ilé àti church, everything, wọ́n ti kó kúrò níbí o.
O dẹ̀ padà wá wọ́n nígbà tó ti kó lọ.
Ah, ìgbà tí wọ́n gbé rumour ní last year pé mo sí mi kú, kò intentionally wá gan. Ẹnìkan kú ní àdúgbò ń bí báyìí, ó wá jẹ́ ara àwọn workers ẹ̀ ní church lọ́kọ̀ ẹ̀ kú, so àwọn náà church wọn náà wá bury bàbá yẹn, ibẹ̀ náà ti wá
Kò lè ṣe nǹkan kan fún iṣẹ́ kò lè ṣe nǹkan kan fún yín. Ẹ rí nígbà tí mo pe superintendent of police, kò lè arrest yín, kò lè arrest because lórí ẹ̀tọ́ yín tó ń dá fún yín ni. Ẹ dẹ̀ máa bá wa sọ bẹ́ẹ̀ ṣe rí lẹ́gbà tó fi fi orúkọ ẹlòmíì sí. Kò sí nǹkan kan.
Ok ma.
So ó ní òun fún yín lówó oúnjẹ lóṣooṣù, kódà ó lóun ṣí ṣọ́ọ̀bù fún ẹ.
Ọ̀ ṣí ṣọ́ọ̀bù fẹ́ mi o. Ṣọ́ọ̀bù tó ṣí fún màmá, mineral tó rà síbẹ̀, mineral expire, ó expire mọ́ bẹ́ẹ̀ nígbà tí kò sẹ́ni tó máa rà á.
Nínú igbó.
So àgbo padà lọ kó fún ẹni tó wọ́n ló tà fáwọn, àwọn náà wọ́n introduce ẹni yẹn sí wa pé òun ló bá wa rajà sínú ṣọ́ọ̀bù náà fún lówó, wọn ò kówó fún wa. Tó bá fẹ́ ṣe nǹkan fún
Kò fún yín ní kò fún yín ní 2 million àbí kò fún yín 3 million ládùúgbò owó tó fi ìyá àbèjì gbà?
Kí lẹ wí?
Kò fún yín ní bíi 2 million, 3 million ládùúgbò owó tó fi ìyá àbèjì gbà?
Mo fi ọba májẹ̀mú tó pè mí, mo fi ṣe ẹ̀rí láti jọ́ta àti débí, the highest money tí mo rí gbà lọ́wọ́ Àgbàlá Gabriel rí láyé is 240.
₦240,000.
Bẹ́ẹ̀ ni
Mo fẹ́ bẹ̀rẹ̀ fún ọ̀pọ̀ lọ́wọ́
Ẹ jẹ́ máa adùn ẹ jẹ́ kí n invite ẹ wá sí orí TikTok so wọ́n á tẹ̀lé fún ẹ ní nǹkan níbẹ̀.
Bóyá mo ti wà ń bẹ̀ báyìí mà.
Ẹ máa gbọ́ nípa ti bàbá Suebebe. Nígbà tí bàbá Suebebe kú, àwọn ọmọ ẹ wọn kó lọ sílé yẹn. Démọ́lá lé wọn síta, ó lọ fi rent fara ta.
Wọ́n ti wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. So immediately tó ṣe kú báyìí, ó kàn lé wọn síta ni. Ṣẹ́rí màámi, mo sunkún.
Wọ́n ti ń bá a gbé tẹ́lẹ̀ kí Suebebe tó kú.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti wà pẹ̀lú ẹ̀. So bí Suebebe ṣe kú báyìí, wọ́n ti another person to another family tuntun wà nílé yẹn sìn, another family tuntun wà mẹ́rin sìn, because ṣẹ́rí, mo sunkún, mo wá òpè, ah, mo sọ fún lady because I was the money that they were collecting, it was in their account, and I told her, mo ní ibi tẹ́ ń gbé ya yìí lọ, ẹ fẹ́ lọ kó ya ìjìyà ni. Mo ní church, mo ní tí church bá kọ́lé, mo ní church ló ní, mo ní wọn ò ní fún yín ní document ẹ̀. They won't give you because it's not transferable. They won't give you. Mo ní then, mo ní ẹ jẹ́ kí ìyá yìí wà níbi tí àwọn ẹgbẹ́ ẹ̀ máa wà. Kó bó ṣe wà yẹn, Doyin Amadu máa ń ṣe resort fún wọn, wọ́n máa lọ sí resort center, wọ́n máa lọ ṣe, wọ́n máa ríra wọn, wọ́n máa rẹ́rìn-ín, wọ́n máa ṣe, wọ́n máa dọ̀wẹ́kẹ́, wọ́n máa ṣe everything. Mo ní ẹ má lọ gbé ìyá yìí sí oko. Ah, tó ń ṣe come for me báyìí, mo sunkún kíkorò. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màámi Àṣàbí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ọrùn yín. But ṣe mọ̀ pé gbogbo time gbà yẹn, it affected my NGO like crazy. It affected my NGO. Mo wá pé, ah, pé oore rẹ̀ ni mo ṣe fún màá yo, despite the fact pé my hard earned money I gave this lady, this woman, my hard earned. Mo sọ fún lady yẹn gbà yẹn, mo pe lady yẹn, mo sọ fún, mo ní wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ ṣe yìí ìgbà yẹn. Wọ́n kọ́ bí sọ fún mi pé you do not, pé don't even go there, because the guy was expecting me to come, wípé kí n wá kẹ́mi àti wọn jọ máa ṣiṣẹ́ pọ̀. Mo ní kí ló pàdé wèrè àtọlọ́jà? So at the end of the day, ṣé èmi ni màá máa wá láti for what? How did it
We need to rescue gbogbo ẹni tẹ́ ń gbọ́. We need to rescue ìyá àbèjì níbi tó wà yẹn. They want to move back to Lagos.
Mo ti ọmọ ìyá àbèjì ti gòkè, yẹ máa sọ̀rọ̀ lọ bá mi mute náà, ọmọ ìyá àbèjì, kí Fọlúkẹ́ sọ̀rọ̀ tán.
So at the end of the day, mami, gbàtọ́ ṣá ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ nǹkan tó ti gùnkè, gbogbo every kobo, every kobo, almost 10 million, I never, oh, account wọn ni wọ́n sanwó sí. Ìgbà tó wá di bí last year àbí 2 years ago, tó wá bẹ̀rẹ̀ sí pé wọ́n ní, ah, ṣe bí woman yìí sọ wípé ẹbí máa yìí sọ pé òun máa take care needs yín, ṣé Àgbàlá Gabriel take care náà? Sọ pé kò take care ni. Màmá bẹ̀rẹ̀ sí bẹ̀ mí, máa wọ pé at least tó wáyé pé ìyá mi náà ni, mi ò ṣáà lè díjú tán. So ọjọ́ mi gbàmí òwe ti máa ní the small money I have, I will send to them, because that's how I do my little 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 NGO, because I at some point I was not able to face the shame, because the shame was too much. Everybody was now, I was now assuming pé bí ah, àbí mò ń náwó lówó. I felt so embarrassed. Ah, báwo ni oore ṣe wá di bí mọ́ mi lọ ní ọwọ́ báyìí?
Ó gbowó gan. Ìyá àbèjì lówó gan. The first charity tó kọ́kọ́ gbé wá ìsìn ìyá àbèjì, ó gba owó gan. Ọmọ yẹn ní 240 pẹ̀lú ló wọ ọwọ́ àwọn.
Àdàgbà tó over 50 million ma owó tó wọlé, because ìyá àbèjì ni bọ̀bọ́ yìí fi bẹ̀rẹ̀ sí ní make, tó fi bẹ̀rẹ̀ sí wọnú àwọn actors. Ìyá àbèjì ni ìgbà tí bàbá mi, bàbá àgbákò, tí bàbá àgbákò wà láyé, bàbá àgbákò, at least mo ṣe birthday fún ọmọ, ṣe birthday fún ọtọ́ ẹ̀ 10 tó ṣe lọ gbé wọn náà, tó ṣe lọ gbé wọn ní ilé, tó gbé wọn lọ. Ìgbà tó gbé wọn lọ, bàbá yẹn pé mi ò gbé fóònù, bàbá yẹn pé mi ò gbé fóònù. Ọjọ́ tó wọ́n ní pé kọ́mọ wọn á máa bẹ̀ mí. Ìgbà tó wọ́n ní pé, "Daddy," mo ní, "Ẹ̀ mọ̀ pé àgbàlagbà ní kí lẹ wá lọ sínú oko?" Because when you get to Ìbàdàn, tó bá máa fi wọnú ibi tó wà yẹn, wàá lo one hour lórí ọ̀kadà. Bẹ́ẹ̀ ni.
Inú oko gan.
Wàá lo one hour lórí ọ̀kadà tó máa lọ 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 wọnú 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 wọnú. Mo ṣe gbọ́, because I sent some guys there to go and check. At the end of the day, bàbá yẹn wá sọ pé bàbá àgbà kò sọ pé bóyá 100 of blessed memory, ní bóyá 100K àbí 200. Mo ní, "Daddy, ẹni ò fẹ́ wàhálà, mi ò fẹ́ scandal. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ kí Àgbàlá Gabriel máa gbé yín, ẹ má pè mí mọ́." Bí bàbá yìí sọ fún mi pé aláìláìláì, pé kò sí nǹkan tó kọ àwọn pẹ̀lú pé àwọn ọmọ anybody rí, pé àwọn ọmọ àwọn náà lọ́wọ́ sọ fún àwọn wípé káwọn, pé àwọn kan náà lọ́wọ́ gbà, àwọn actors náà lọ́wọ́ gbé àwọn lọ, pé káwọn lọ síbẹ̀. But àtìgbà yẹn báyìí, mo kọ̀ ra máa ń lọ, mi ò tẹ̀ ra, mo mi ò fẹ́ wàhálà, because I didn't want unnecessary controversy again. Mo dọ̀ra dákẹ́ and I stepped down on my social media, ma, on my NGO.
Wọ́n fi ẹnu bẹ̀ jẹ́ gangba yẹn.
Ó pọ̀, ó pọ̀, má mi.
Ọlọ́run ò ní bẹ́ẹ̀ lórúkọ jẹ́, orúkọ tó jẹ́ pé fault yẹn àtọ̀dọ̀ ọmọ ìyá àbèjì ni. She is not sincere at all. Ládùúgbò oore tí Dáramọ́lá ṣe pẹ̀lú NGO ẹ̀ fún ìwọ, ó dẹ̀ ń kówó fún ẹ, kì í ṣe pé inú account ẹ̀ ni wáyé tẹ́ fi betray ẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ mà, àwọn ò sí ní Nàìjíríà nígbà tí sick kíní stroke wọn yẹn bẹ̀rẹ̀. I called her, I couldn't get through. So kán tó dé, àwọn onítíátà tí wọ́n rí fídíò tí mo ṣe fún wọn nígbà tí wọ́n tẹ́mi wọ́n ti lọ nígbà yẹn, àwọn onítíátà náà gbé màmá síta nígbà yẹn káwọn tó dé. Immediately tó dẹ̀ dé, wọ́n take her up. Bó ṣe take her up, account màmá ni wọ́n fi síta táwọn èèyàn ń fowó sí bọ́. Láàrin bí àwọn ṣe gbé wọn, ara àwọn tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó màmá tó wà ní diaspora, àwọn ni wọ́n rí kíní yẹn lórí kíní wọn náà pè mí. Woman yẹn dẹ̀, ó dẹ̀ sọ fún mi pé kí n gbé wọn lọ Ìbàdàn. Mo ní, "Ha, Ìbàdàn, mi ò lè gbé wọn torí mi ò lè dá wọn gbé, èmi nìkan ò lè dá wọn gbé." Bọ ìgbà tẹ́nìyẹn ti tó ti sanwó Uber fún wa, pé gbogbo ìgbà tá à ń sọ yìí gan, owó tó ti wọlé gan is about 4 million. Bọ̀ ó ṣáà insist pé wọ́n máa kọ́lé fún màmá ni.
No, it was about 4 million lọ, ẹ má bínú. It was about 6.7, almost 7 million. Subsequently, sha, about be seven
Hello ma, hello ma. Later lówó padà wọlé tí mo wá ṣàlàyé fún yín pé ó ti wọ 7 million. Owó tó wà nígbà yẹn tí mo fi gbé wọn, tó wà lọ́wọ́ mi, is about 4 million. Tó wà l'account wọn is about 4 million. Agbábẹ̀ lọ sí ọ̀dọ̀ Kasinati. Kasinati fún wa ní 500 sí. So from Kasinati la gbàdé ibi báyìí with you pé kí màá yẹn bá wa sọ̀rọ̀, kí wọ́n ṣe nǹkan tá a fẹ́ kán tẹ̀lé mi. At least èmi ní ilẹ̀ tó jẹ́ ilẹ̀ church tèmi, èmi ṣáà ni mo nílẹ̀. Mo sọ fẹ́yìn náà ń gbà yẹn, tẹ́yìn náà dẹ̀ ní a máa wá nǹkan ṣe sí later, pé ká kọ́kọ́ get ilé náà, kí màmá tiẹ̀ kọ́kọ́ wà náà, pé ẹ máa ṣe, a máa ṣe nǹkan lórí ilẹ̀ yẹn later. So mo tún sọ ti Kòròdú tẹ́ bá wa gbà jáde náà fún wọn pé bí wọn bá lè lọ sátọkọ lọ sí Kòròdú bọ́, wọ́n insist, wọ́n tún kọ́ mi lójú pé kí n dáhùn, kí n dáhùn, pé tí n bá ti mọ̀ pé mi ò lè gbà káwọn ṣe nǹkan tá àwọn ti fẹ́ bọ́ sí live o, kí n dáhùn, kí n dáhùn, kí n sọ̀rọ̀ bọ̀, kò sí nǹkan tí mo sọ.
Àgbàlá ẹ kọ́ láti máa àgbàlá àwọn rush yín pé kẹ́ ẹ tètè sọ́n tẹ́ fẹ́ kẹ́ ẹ tètè máa.
Níjọ́ yẹn wọ́n rush mi pé kí n dáhùn, kí n dáhùn. Wọ́n ti set phone, wọ́n ti fẹ́ bọ́ sí live. Wọ́n ní kí n dáhùn pé torí táwọn bá ti bọ́ sí live ń sìn, àwọn èèyàn máa dáwọ́ ilẹ̀ pápápá ń sìn, ibi dẹ̀ làwọn máa rà sí o, àwọn ò lè lọ bí kankan. Ah, ńgbà tó wáyà, mo wá ní ó dá ẹ ṣèyí tọ́lọ́run bá ràn yín gbà yẹn. So ìgbà tí wọ́n tán ṣe nǹkan tó máa ṣe tán, tí wọ́n ní àwọn tí ń lọ ralẹ̀ bímọ, àwọn mo ṣe ń wo àwọn ibi ilẹ̀ yẹn làwọn ń lọ báyìí. Immediately bọ́n ṣe lọ ní ẹni tí ó fẹ́ fún mi ní márúwá through yín náà pè mí pé márúwá mi ti ready.
Kí n wá gbé. And I go back to him pé n máa fi mọ́ sí mi sílẹ̀ o. Àwọn tí àǹtí Folúkẹ́ ní kí wọ́n fún mi ní márúwá, wọ́n ti pè mí, wọ́n ní kí n wá gbé márúwá mi, mo fẹ́ lọ.
Move ojú kòkòrò, why tẹ́ fi move? Ó ti gba ṣọ́ọ̀bù fún yín, ó ti ra márúwá fún yín, why tẹ́ fi move? Wọ́n fọ́n sweet talk yín.
Ẹ ló mà àti ìgbàlẹ̀ ńgbà yẹn àti ìgbà ṣọ́ọ̀bù ńgbà yẹn, Mushin láṣì wà, Mushin òun la wà, ẹni ọ̀dọ̀ àbúrò mọ́ sí mi la wà. Ìyẹn dẹ̀ fún wa di on the 28th of January pé ká fi kúrò ń bẹ̀, àti ìgbàlẹ̀ ńgbà yẹn. So ìyẹn ló jẹ́ kí n wò pé tó bá ṣe yí pé tilé náà ló fẹ́ bá wa kọ́, kí n lọ bá, kí n sọ bí tílẹ̀ wá wà fún un. Tó bá ready láti bá wa ṣe, màá wá kọ́, màá wá bring àǹtí Folúkẹ́ in, wọ́n á lè jọ bá wa ṣiṣẹ́ yẹn papọ̀. But ó ń insist pé àwọn ò lọ síbi kankan, wọ́n insist. So ìjọ́ kejì ni mo ṣẹ̀ṣẹ̀ wá pé àǹtí Folúkẹ́. Àǹtí Folúkẹ́ wá bínú lórí fóònù náà, wá ní kí ló dé tí mo gbé màmá yẹn lọ sí Ìbàdàn. Mo ní ẹni tó ní kí n gbé wọn lọ́dọ̀ ló ní kí n gbé wọn, pé kódà ẹni yẹn ló sanwó Uber. Àǹtí Folúkẹ́ bínú gan. Mo wá ní òkè pé kó má bínú, pé mo ń bọ̀ wá bá wọn, mo ń bọ̀ wá sílé wọn. And I went to her place láti lọ bá wọn. Bí mo ṣe lọ bá wọn, àǹtí Folúkẹ́ ní ohun tí mo ṣe yẹn pé àwọn lè bá mi bẹ́ẹ̀ tiẹ̀, pé wọ́n ní jẹ́ kí n gbé màmá kúrò n'Ìbàdàn mọ́. Mo ní ìyá tèmi ní ọwọ́ mi ni mo fi gbé lọ síbẹ̀, màá gbé kúrò. Ìjọ yẹn lèmi àti Folúkẹ́ ṣẹ̀ṣẹ̀ wá lọ rent ilé, la lọ yanjú ọ̀rọ̀ ilé àtọ̀rọ̀ ṣọ́ọ̀bù. Bá a dẹ̀ ṣe yanjú ẹ̀, immediately ni mo kẹ́rù wọnú ilé yẹn. Mo kẹ́rù wọnú ilé yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá wá síbàdàn, òun ni mo wá fagídí gbé wọn tó fa tí wọ́n fi drag wọn gbà yẹn.
Ké tó fi fagídí gbé wọn, gbogbo nǹkan tẹ́ ẹ ní láti fi treat màmá.
Nǹkan tí mo fi fagídí gbé wọn ni pé nígbà tí mo ti ní kọ́ ká lọ sí Kòròdú, kọ́ wá lọ bá wa kọ́lé sí, wọn ní no. Ẹ ká lọ sí Àtàn tí mo nílẹ̀ sí, kẹ́ wá lọ bá wa kọ́ sí, ẹni no, ẹni bíbá yìí lẹ́fẹ́. Mo dẹ̀ wo bíbá yìí, mo rí pé inú igbó ni bíbá yìí. Gbogbo àwọn nǹkan àgbà táǹtì Folúkẹ́ gbowó fún wa, ìgbà yẹn lára walker, ìgbà yẹn lára wheelchair, ìgbà yẹn lára gbogbo àwọn nǹkan, gbogbo àwọn machine tí wọ́n fi ń ṣe test fún wọn gbà yẹn. Ìgbà yẹn wọ́n gba doctor fún wọn, doctor tó wá ń tọ́jú wọn. So gbogbo nǹkan tá à ń sọ yìí pé ká dẹ̀ lè move everything lọ síbi tí wọ́n Èkó everything wà, kì í ṣe Ìbàdàn. Nígbà tó dẹ̀ ti insist, mo dẹ̀ jẹ́ kó yé wọn, mo ní àlè dúró bí àǹtí Folúkẹ́ ti gbalé fún wa sẹ́kọ̀ọ́, wọ́n ti gba two bedroom flat fún wa. Wọ́n dẹ̀ gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag mi pé àwọn aláìmoore, àwọn onítíátà yẹn, kìnìkan kìnìkan. Ìbẹ̀ lọ̀rọ̀ yẹn ti wáyé. But mistake tí mo ṣe ń gbà yẹn ò ní pé mo follow ọ̀rọ̀ tẹ́nì yẹn sọ tí mo gbé màmá wá. Mo mọ̀ pé ká ní mi ò gbé màmá wá ni, ó possible kí wọ́n má padà ṣe tí wọ́n ṣe fún wa, kí Ọlọ́run dẹ̀ ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Jẹ́ kí n béèrè, ǹjẹ́ Àgbàlá Gabriel sọ fún yín iye owó tó realize níbi donation yẹn?
Wọ́n sọ nǹkan kan fẹ́mi o, wọ́n sọ nǹkan kan fẹ́mi.
Ìgbà tí wọ́n gbé yín lọ sí Ìbàdàn, tí wọ́n gba physio fún yín?
Rárá o, rárá o, kò sí physio, kò sí physio kankan. Àwọn tí gbogbo àwọn tí wọ́n ń rí online, tí wọ́n jẹ́ àwọn abba something tí wọ́n ń wá, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń béèrè owó lọ́wọ́ tèmi ni. Whereas gbogbo owó tá a gbà tí àǹtí Folúkẹ́ gbà s'account wa, àti gbalé, àti gba ṣọ́ọ̀pù, àti ra gbogbo nǹkan tá a fẹ́ rà, àti ṣe everything. Gbogbo ohun tó kù lọ́wọ́ mi gan tó bá mi dé ìlú Ìbàdàn kò wọ 300,000 mọ́. So for me láti tún wá máa sọ pé kí n tó máa sanwó dókítà mi bí nígbà tá a ti san everything sílẹ̀ lẹ́kọ̀ọ́, táwọn tó lè tọ́jú wọn wà ń bẹ̀, mi ò lówó láti san fáwọn yẹn. Mi ò jẹ́ káwọn tí wọ́n wá nígbà yẹn, mi ò jẹ́ kí wọ́n wá tọ́jú wọn. Ṣùgbọ́n a ṣáà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sì jẹ́ kí màmá wà láàyè.
Ẹ̀bẹ̀tà Àgbàlá Gabriel máa ń gbé màmá ẹ̀ wá pé Ọlọ́run ti ṣèyanu, wọ́n ti ń rìn.
Ẹ nǹkan tí tó bá ti wá, condition tó bá bá màmá, àwọn ń gbé síta. Àwọn ò sọ bí wọ́n ṣe bá condition màmá. At least bí 6 months ni màmá fi down, tí ẹsẹ̀ yẹn tó wú, tó pọ́n gan, tí wọ́n lè rìn for good 6 months, tí wọ́n lè dìde, torí wọ́n ti ń dìde, wọ́n ti ń dìde lágbára ní tilẹ̀ ní tọlọ́run, wọ́n ti ń dìde tó ti ń rìn.
Look, I will tell you the truth. Gbogbo ìgbà yẹn tí gbogbo wa ń rò pé ṣé bí mi dáwó, gbogbo ìgbà yẹn tá a fi ń rò pé ok, báyìí báyìí ni, ẹ̀yin náà wá, ẹ wá ń bo irọ́ mọ́lẹ̀, ẹ̀ sọ tó jáde.
Iwájú ò ṣe
Bó o la ti fẹ́ mú òótọ́?
Bẹ́ẹ̀ wọn ò lè jẹ́ kí n sọ̀rọ̀ sa, torí ńgbà tí wọ́n drag
No, no, ẹ wá, ẹ̀yin gan lẹ̀ ń ṣera yín. Gbogbo àwa tá à ń help gan, anyway, ẹ jẹ́ yọra mi kúrò. Gbogbo àwọn tó ń help, ẹ jẹ́ kí iṣẹ́ wọn yọ because ẹ ń bo irọ́ mọ́lẹ̀. Tá a bá ní so tẹ́rí, tá a bá ń pa tẹ́rí, gbogbo yín pátápátá, nǹkan tẹ́ bá ń jẹ lọ́wọ́ lọ́wọ́ lẹ́ ń rí lẹ́ mọ̀, ẹ kì í sòótọ́ ọ̀rọ̀ jáde.
Kò lè sọ, ó wà nínú bondage wọn.
Ẹ wo Ìyá mi, ìyá mi, aláṣàbí mi, ẹ já sòótọ́ ọ̀rọ̀ lálẹ́.
Gbogbo ìgbà yẹn ni wọ́n rò pé orúkọ àwọn ló fi kọ́lé. Gbàtọ́ béèrè ìwé ilé, ló bá ní pé òun ò mọbi tóun fi sí.
Ṣẹ́rí gbogbo kinní yìí láti bẹ̀rẹ̀, èmi like ẹ̀.
Ọmọ ọlọ́pẹ́, sorry, you can come up, please.
I love that man that time, but ẹ̀yin tó wá help tẹ́ ẹ̀ lè sòótọ́ jáde pé báyìí báyìí ní kinní rí, ìgbà tí kinní wá ń jáde, tí ọ̀rọ̀ wá ń jáde sí, gbogbo yín wá ń jáde. Ìgbà tó ń ṣe nǹkan tí inú yín ń dùn, tí gbogbo yín ń dunnú, ẹ sọ̀rọ̀ yẹn jáde.
Kò lè bí àwọn sọ̀rọ̀ bá yẹn sórí yín nígbà míì, báwọn èèyàn ṣe jáde tó ń ráṣìírí ẹ̀yìn àti yẹn, wọ́n lè sọ̀rọ̀.
Wọn lè sọ̀rọ̀ because kò sẹ́ni tó jáde. Iṣẹ́ inú ẹ̀kú ni wọ́n fi ń jẹ.
Ẹ má bínú, ẹjọ́, ẹ jẹ́ kí sáré sọ eléyìí pẹ̀lú tí daddy wa sọ ń bẹ̀ yẹn. Ṣe rí àwọn tó jáde ńgbà yẹn gan, Àgbàlá Gabriel ó fi ọlọ́pàá, ó fi harass wọn ní gbogbo gbà yẹn, because àwọn kan jáde ńgbà yẹn tó fẹ́ expose ẹ̀ nípa nǹkan tó ṣe bẹ́ẹ̀. Ọlọ́pàá, ó believe pé òun ní àwọn ọlọ́pàá tó ń lò nìbàdàn ńgbà yẹn, so gbogbo àwọn tó jáde ńgbà yẹn, ó arrest wọn.
Ẹ sà.
And meanwhile, ẹ rántí wípé àwọn ìyá ìbejì ọmọ aráyé le àti ọmọ wọn yìí, wọ́n sì wà ní under care ẹ̀. Kò possible bẹ́ẹ̀ yẹn, because gbogbo gbà yẹn, màmá gan ẹ̀ tí wọn ò dáa. So bàbá sọ pé wọ́n yarí gbà yẹn pé gbogbo tó ń ṣe yẹn, wọ́n fẹ́ expose ẹ̀, ó tún lè di wàhálà, because àwọn believe pé bó ṣe ń gba donation yẹn, ẹ mọ̀ pé everybody ń gbà yẹn, ojú àwọn èèyàn kò tí ì ká wípé bóyá n tó ń ṣe yẹn, ó fi ń gbà àwọn èèyàn ni.
Ara àkọ́tà sọ ni, ara àkọ́tà sọ nìyẹn. Ṣẹ́rí gbogbo yín pátápátá, ó dọjọ́ tẹ bá tó rò ó pé, ah, nǹkan tẹ́ni yín ṣe ò da, ẹ jẹ́ ká come out. Ó ń ṣe wá lóore lóòótọ́, ṣùgbọ́n tó bá jẹ́ pé tó bá jẹ́ Tó bá jẹ́ pé òótọ́ lẹ dì mú.
Ó náà mo ṣe wá wọn kàn.
Give me a minute, sir. Sherry, situation ọ̀rọ̀ yẹn is way beyond the way you are looking at it.
Amẹ́ríkà ni wọ́n wà.
Apart from the physical perspective, there are other spiritual implications to it. Sherry, sir, at least nínú ayé èmi náà, at least I still have one or two leg works. But Sherry, ìgbà tí kíní yẹn máa fi ṣẹlẹ̀ báyìí, tí abracadabra yẹn máa fi ṣẹlẹ̀, ojú lásán ò ṣe é ṣe wèrè ni. Then they were already incapacitated. That was why I was telling her wípé ẹ má gbé woman yìí lọ sí Ìbàdàn. Tẹ bá gbé woman yìí lọ sí Ìbàdàn, she will not be able to come back to Lagos. So ṣẹ́rí kí ni ẹ ó ti mọ nǹkan tóun fẹ́ ṣe. He had a pray. Ẹ mọ̀ ẹ tí aṣọ tó ń ṣọ́yàn ni, you understand? Ó ti target kí ni ẹ pé kí ni yìí, bóun ṣe máa ṣe, bóun ṣe máa ṣe lélẹ̀. Now táwọn ìgbà tí lady yìí sọ pé àwọn tó padà wá sọ pé ẹ mo ti gbálé fáwọn, ṣe báwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú lórí social media ni. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bú wípé aláìmoore ni, kíníkan kíníkan. Ó pariwo síta náà, because at some point she came to me and she told me wípé à òun rí báyẹn bẹ́ẹ̀ pé bóyá ẹ̀mí òun ò wá fẹ́ clear sí bí báyẹn ṣe ń ṣe ìyẹn. Sister Ronke ni mò ń sọ wípé òun ẹ̀mí òun fẹ́ clear pé bóyá ó fẹ́ máa ṣe bẹ́ẹ̀, pé bóyá nǹkan ẹ̀mí wà attack ó pé bóyá ó fẹ́ máa ṣe sóhun, ó fẹ́ máa ṣe. So by that time, wọ́n ti wà ní páńpẹ́, kò sí nǹkan tó lè ṣe mọ́ because wọ́n ti wà bí already. Àwọn òun dẹ̀kọ́ ló pè wọ́n jẹ́jẹ́ wọn náà, jẹ́jẹ́ òun ló jókòó tán wá at the end of the day. So even if they had reported by that time, a lot of you will think that they are just telling lies. Kò sí nǹkan tó lè ṣe by that time, because it was in the good book of everybody, especially in the diaspora. Agbala Gabriel was in the good book of everybody. Jẹ́ pé èmi gan, I was crying for days. My DM was bombarded. People were cursing me. They were saying a lot of rubbish about me. So èmi jẹ́ pé mo ìní fún mo ní ẹ̀ka tí mo jẹ́ celebrity, ká máa ṣe wá sọ àwọn tó ń help, báwo la yẹ fẹ́ sọ̀rọ̀ tí ò ní problem? Kò sí bóyá fẹ́ sọ̀rọ̀.
I could remember nǹkan tí Sister Folúkẹ́ sọ yẹn. Ṣé mọ̀ pé láàrin kan, ọmọ màmá ìbejì ọmọ aráyé le, ó refuse láàrin kan pé òun àwọn ò dúró sí Ìbàdàn mọ́. Àwọn èèyàn ń ṣépè, wọ́n ń bully woman yẹn gidi gan. I remember that. So it's not like that. Gbogbo ìgbà yẹn, àwọn diaspora fọ́ fún Demola Àgbàlá Gabriel gidi gan. They are not ready to listen to anybody then.
Ó dẹ̀ láwọn tọ́ọ̀gì tó máa ń ná wọn tó bá sọ̀rọ̀.
Yes, bẹ́ẹ̀ ni.
Around that time, no bring TikTok page mi go down.
Wọ́n bring the page
Okay, now nǹkan tí ó wà lẹ́sìn, kí ni nǹkan tí àwọn èèyàn, I'm not gonna say one person, okay? Ẹ mọ̀ pé mi kì í sọ̀rọ̀, mi kì í dédé gòkè. What is the thing, the next thing téèyàn lè ṣe ń sìn to settle all this?
Ẹ tó sọ pé dìnnà ẹsìn, ẹ jẹ́ kí Déròǹkẹ́ kó sọ̀rọ̀ nípa ilé yẹn.
Because
Ṣé ilé yẹn, ṣé tí wọ́n ní? Ṣé wọ́n béèrè ìwé ilé yẹn? Ẹ jẹ́ ká béèrè báwọn wọ́n ṣe ń jẹ tán, ṣe mọ̀ níbi tán wà.
Ilé yẹn wà important. Okay, let's go for that.
Okay, Déròǹkẹ́, over to you.
Ẹ ṣé màmí, ẹ ní dààmú. Ẹ a rí pé à ń rí lé gbé tòótọ́, ṣùgbọ́n ilé téèyàn ò gbàwé sọ́wọ́, báwo lọkàn èèyàn ṣe fẹ́ balẹ̀ lórí ẹ̀? Àríwé ilé gbà. Ìgbà tí Muyideen jáde, tí wọ́n gbé ìwé fún Muyideen, mo try láti lọ béèrè fún tiwa náà. Wọ́n jẹ́ kó yé mi pé wọ́n àṣẹ tí gbà ni àwọn ò rí i. So later wọ́n ní kí n má worry, wọ́n á bá mi wá. Ọ̀rọ̀ yẹn tún di early last year. Mo tún padà lọ, manager àbí kí náà porúkọ ẹ̀, ìyẹn fi ìwé yẹn hàn mí báyìí. Ó ní kí n wò ó, ìwé ilẹ̀ wa lélẹ̀. Ok, ẹ sign sí, ẹ bá mi mú. Ó ní kò tí ì yá, kí n sì lọ ní sùúrù náà. So nǹkan tí mo mọ̀ nìyẹn. Ìwé ò tẹ̀
Mọ́tò tán rà fún màmá yín gbà birthday wọn kọ́?
Ẹ ṣe sà. Mọ́tò tí wọ́n rà Látìgbà tí wọ́n ti gbé mọ́tò dé, mọ́tò ò gbádùn, mọ́tò yẹn ò gbádùn rárá. Mo ti gbé àìmọye ìgbà tí mo ti fi mọ́tò gbé màmá lọ sí church tó ṣe pé a padà gbé mọ́tò yẹn wálé, ojú ọ̀nà ń bẹ̀ yẹn ni mọ́tò yẹn máa kú.
Ẹ dúró. Ẹ dúró, ẹ dúró láàrin yẹn. Now, mọ́tò tí wọ́n rà yẹn, ṣé orúkọ yín ni wọ́n fi rà?
Ah, orúkọ wa kọ́ o.
Ah.
Orúkọ wa kọ́ o.
Tó bá yẹ pé orúkọ yín ni, màá sọ pé ok, wọ́n ti ra mọ́tò fún yín, wàhálà tó wá kù lára mọ́tò, wàhálà yín ni. Ṣùgbọ́n tó bá yẹ pé kì í ṣe orúkọ yín ni wọ́n fi rà, then we have another case on that.
Orúkọ wa kọ́ sà.
Okay, go ahead, I'm listening.
But mọ́tò ti bàjẹ́, mọ́tò tiẹ̀ ti go ti clear, mọ́tò ti bàjẹ́. So nígbà yẹn o, up till now o.
Before you go further, mọ́tò tó bàjẹ́ ń bolo wà?
Ẹ̀mí ti gbé mọ́tò lọ fún àwọn ilé mẹkáníìkì tá a gbé lọ, mi ò gbé kúrò ńbẹ̀. Mi ò gbé kúrò ńbẹ̀. Ìgbà tó even wọ́n wá wọ̀ ni, wọ́n wá fi okùn wọ́ kúrò ńbí báyìí, torí wọ́n tó di pé wọ́n wá wọ́, ó ti lo 8 months nílẹ̀ ńbí báyìí, 8 months.
Ṣọ́ọ̀bù tó lóun ṣí fún ẹ, ṣé òun ló rajà ni àbí wọ́n ló rajà fún rẹ?
Wọn ṣí ṣọ́ọ̀bù fẹ́mi, màmá náà ṣí ṣọ́ọ̀bù fún o. Màmá tó dẹ̀ ṣí ṣọ́ọ̀bù fún wọn ra mineral síbẹ̀ fúnra wọn, fúnra wọn náà ra mineral síbẹ̀. Mineral yẹn dẹ̀ expire mọ́ bẹ́ẹ̀. Ẹni tó wọ́n fún lówó tó lọ rà á.
Aláṣàbí. Aláṣàbí.
Ẹni yìí ló padà wá ló padà wá kó.
Ẹ má ẹ má Adérónkẹ́, hold on a little bit. Aláṣàbí, on that point, please don't get quick involved on that until we hear from the other side, because tí a bá kàn sọ́nsìn
Tí ọ̀dà side ó ti mọ̀, tó bá jáde, èpè ló máa ń ṣẹ́.
Irọ́, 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 ẹ má gbọ́ mi, ìyá mi, ìyá kólúkálukú fojú ká mójú ajé kò ní sọ, ẹ jẹ́ ṣe ẹ̀ sí. Ok, ìgbéraga orí burúkú wo ni ẹ?
Tó dé tẹ̀ fi kúrò ńbẹ̀ nígbà tẹ́rí pé kò fún yín lówó oúnjẹ, kò maintain yín, kò gbé yín lọ sí hospital, kí ló tẹ̀ fi kúrò ńbẹ̀?
Kò síbi tá a fẹ́ lọ mọ́, kò síbi tá a fẹ́ lọ.
Ó dẹ̀ mo dẹ̀ gbọ́ pé wọ́n ló ti move church ẹ̀ kúrò níbi tẹ́ wà yín.
Wọ́n ti kúrò níbí báyìí, wọ́n ti bọ́ sí títì, wọ́n ti jáde síta.
Kò dẹ̀ wá ń wò yín.
Ah, ẹ̀ẹ̀kan tí wọ́n wá, ìgbà tí wọ́n gbọ́ pé, tí wọ́n gbọ́ rumour pé màmá kú ń gbà yẹn, òun ló jẹ́ kán wá ń gbà yẹn.
Ìgbà tó fún ní ìwé mọ́tò yẹn, orúkọ wo ló wà lórí mọ́tò yẹn?
Wọn ò fẹ́ mi níwèé mọ́tò.
Mọ́tò nìkan lẹ gbà. Ìgbà tí mọ́tò yẹn ò dẹ̀ wá sí ní ọ̀dọ̀ yín, tẹ́gbẹ́ sọ̀rọ̀ mechanic tí ẹni àgbàlá wá síbẹ̀ tí kò ní mọ́tò yẹn, ṣé kò bí rárá pé ìgbọ̀lẹ̀ bí mọ́tò sí?
Èmi lọ ọ̀rọ̀ mọ́tò yẹn, mo ti lọ bá wọn several times. Nígbà tí wọ́n rí pé wàhálà mi pọ̀ lórí mọ́tò yẹn, wọ́n ní kí n wá, manager wọn advice mi pé kí n wá park ẹ̀ sínú ọgbà wọn, pé kí n fi sílẹ̀ sí ọ̀dọ̀ àwọn bọ́ ẹ. Mo dẹ̀ jẹ́ kó yé wọn, mo ní ẹ̀yin náà mọ̀ pé èmi àti màmá nìkan ni, àwọn ọmọ wẹ́wẹ́ ló tún wà pẹ̀lú wa. Tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ park ẹ̀ sọ́dọ̀, ẹ rán yàn wá gbé. Wọn ò dẹ̀ wá gbé.
So mọ́tò wà ní ọ̀dọ̀ mechanic wa.
Ìgbà tí mọ́tò yẹn dé stage kan, mo lọ bá wọn fúnra mi. Mo ní tí kò bá wọ̀, bóyá kẹ́ ẹ bá mi ta mọ́tò yìí, kẹ́ ẹ bá mi fowó kún, kẹ́ ẹ bá mi ra márúwá, torí márúwá mi ibi báyìí náà ni, ibi báyìí náà mo ti gbé fún ẹni tó bàjẹ́ ń bí báyìí. Ẹ bá mi, ẹ jẹ́ kí n márúwá ilé yìí tí engine ẹ̀ náà kì í, ẹ jẹ́ kí n ta, kẹ́ ẹ bá mi ta pẹ̀lú mọ́tò yìí, ká pa owó yẹn pọ̀, kí n fi ra márúwá mi. At least ìgbà tí wọ́n fi márúwá ṣiṣẹ́, ó mú tọ́rọ́ kọ́bọ̀ wálé fún mi. Náà ń sìn, èmi fúnra mi, ara mi ti balẹ̀ síbàdàn, mo ti lè fi ṣiṣẹ́ fúnra mi. Wọ́n ní, "Ah, ah, we will see into it, we will see into it." Mi ì gbọ́ nǹkan kan mọ́ látìgbà yẹn.
Ṣẹ́rí sà, ẹni tí ebi ń pa tẹ̀ ń raṣọ fún ẹ, help ẹ. You have to be able to face the need of the person, the people that you are helping. That's the difference. For instance, Pari Olodo, Pari Olodo, a car was bought for Pari Olodo as well. Today, the car is not useful to him anymore. They already sold the car. So need gangan, it's not about us buying car or building houses.
Ìgbà tá a ṣe parí olódó, ó ní nǹkan tí mo sọ fún wọn gbà yẹn nígbà tá a ṣe parí olódó. Ok, ìgbà tí mo dẹ̀ bí parí olódó pé, "Okay, are you pleased with this?" And he say yes. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ń ṣe pẹ̀lú àwọn ilé ìtókù.
Orí gbogbo àwọn èèyàn tó ń jáde, tó ń kálukú ń sọ experience, even pẹ̀lú sexual attack and everything.
Exactly.
Ṣé gbogbo náà parọ́ ni?
I was already on these people's case. I've been the one taking care of them from the onset, from the get-go. How can you come from nowhere and just disdainfully just brushed everything aside and made me look like I was a villain? And all of a sudden, you are trying to look like the victor. And at the end of the day, it has to still boil down to those people being hungry. Several times, lọ́yẹ́ pé ìyá ìbejì bá pè mí, jẹ́ pé at the end of the day, wọn ò tí ì jẹ anything, wọn ò tí ì jẹ nǹkan kan, pé kí ni mo lè ṣe. At the end of, èmi máa ń sọ̀rọ̀ sí wọn, but at the end of the day, ìyá mi náà ni wọ́n, especially Sister Ronke, mo máa ń sọ̀rọ̀ sí wọn. What I'm trying to say is, when you knew you couldn't maintain it, why start it? Now what? Àwọn tí wà nígboro ń sìn, Àgbàlá Gabriel tí wà ń gbòòrò, àwọn ìwà nínú oko yẹn.
Then o tó bá fẹ́ wá fi kíní àgbò fún yàn, èèyàn máa ń jókòó ẹ̀ lẹ́ni. Why are you not releasing the document to them?
Ṣe rí gbogbo àwọn nǹkan yẹn, and then ṣe rí eléyìí tó get to me most lẹni tí spinal cord ẹ̀kan yẹn. I was so upset pé ah ah, so o lè ṣerú nǹkan báyìí fún àwọn èèyàn yìí.
Sanko tó fi lè sọ pé yèmí inú àánú láàánú wà, èèyàn gbá àánú wá, o tún yáwó lọ́wọ́ ẹ̀.
O tún yáwó lọ́wọ́ ẹ̀. God bless you.
Ó bá báwo ló ṣe fẹ́ defend?
Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn o, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Now, Àgbàlá Gabriel mọ nǹkan tó ṣe. Ṣẹ́rí, ó máa sọ pé nígbà tí wọ́n bá ti dáwó fáwọn ẹni yẹn, right, a wá sọ pé ok, lọ ṣe ìtọ́ra àánú nínú owó báyìí, ibi báyìí ló máa lọ sọ sí. That is not right. Wàá wá tó wá sọ pé ah, a máa fẹ́ wá sọ́dọ̀ ẹ, a fẹ́ wá ṣe fídíò. Tó bá fẹ́ help ẹni yẹn gangan gangan, kò nídìí láti sọ fún ẹni yẹn pé ìwọ ló máa repo sínú mọ́tò. Ó fẹ́ help ẹni, kò ṣe ṣe tán. Ṣẹ́rí, ọ̀rọ̀ tèmi ó máa ń dàbí zigzag lọ̀rọ̀ mi.
Ẹni tí owó Operation ò tí ì pè lọ́wọ́ ẹ̀ tó ní kó máa ṣàyè ìtọ́rẹ àánú.
I'm not here to support him. I'm not here to back up anybody else because everybody ló ní situation tó bá lọ sọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti ń gbé yín bá yẹn, ẹ máa pariwo síta pé ah, ẹ ti donate iye owó báyìí fún mi o.
Tanko ṣojú ẹ̀ ni ó ṣe ń fọlọ́pàá gbé wọn? Please, mi fẹ́ gbọ́ yẹn.
Irọ́, mi Mi rí kó fọlọ́pàá gbé yan.
Objection.
Ẹ má get me wrong.
Ọmọ tó sọ pé fẹ́ dóhun, ọmọ sweet ságẹ̀ yẹn tó fẹ́ jó.
Ẹ Bẹ́wàjì, Bẹ́wàjì, yeah, Bẹ́wàjì, I hear about that.
Wọ́n náà wọ́n bẹ́ẹ̀.
Ó fọlọ́pàá gbé wọn náà, ó ń fè láàfin, ó harass wọn gan, ó harass wọn tó bá sọ̀rọ̀.
So ṣẹ́rí, a láti ṣe justice fún gbogbo kìíní because ó la a láti put ẹ̀ ká bring ẹ̀ to book, kó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, káwọn tó wà lẹ́yìn ẹ̀gọ́ mọ̀ pé ókè ó kó yín jọ síbẹ̀ yẹn ni ó fi yín pawó ni. That's it.
Èyí dẹ̀ ń sọ ní gúngùn náà.
À ń fẹ́ pa tó 50 ìjọba ti pa 50 million níbẹ̀.
Tí tí àbá tó débi ọ̀rọ̀ ìgbé àgbáyé Tanko ṣe máa lọ sinmi nísàlẹ̀, torí pé kí ni, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ nígbà tí tension le.
Ìyá àti ọmọ aráyé
He has that veto power to arrest anyone, you know that.
Yes.
This gbogbo tó sọ̀rọ̀ báyìí, ó máa fọlọ́pàá ara sùn ní ìyàgàn kù tìbí orí yọmí.
Ṣe rí àwọn ọlọ́pàá yẹn gan, wọ́n sì ní anyway, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù because àwọn èèyàn máa rò pé bóyá mo ń support ẹ, bí support ẹ o. Ẹni tó bá yẹ kó lọ ẹ̀wọ̀n, ó máa lọ ẹ̀wọ̀n. Trust me. Ẹ lè
Sọ̀rọ̀ ẹ ò bá
Ǹjẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ padà sékòó? Ǹjẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ padà sékòó níwájú òṣèlú ẹ̀yìn á ti padà sí?
I mean, bó o ló ṣe máa sọ pé ókè o, à ń bọ̀ o. Ẹni yẹn ṣẹ́rí, ẹni tó kọ́ ní spinal cord yẹn ló sọ pé òun fẹ́ lọ ṣe kọ̀kọ́ lọ hospital. Ìwọ gangan fúnra rẹ̀ ló sọ pé ókè o, àwa a máa wá coverage yẹ o, a máa cover everything o. O tún wá sọ pé kọ́ mówó wá. That is not right.
Ó gba owó káàsì mẹ́ta, wọ́n gbé méjì jáde.
That's not right. Ó ti ń ṣe kinní yìí ti pẹ́. Àwọn èèyàn máa rò pé bóyá mò ń back ẹ̀ up ní mi back ẹ̀ up. Èmi kò fẹ́ get truth. Ṣẹ́rí, òótọ́ ọ̀rọ̀ ti fojú ara ẹ̀ hàn náà anyway. Èèyàn kò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ lọ títí.
Ẹlòmíì ti jáde lẹ́yìn ìgbẹ́ òní márùwá yẹn, but case eléyìí ẹ̀bọ̀n mi ò ṣe case máa gbé ẹni tó ní ọ̀rọ̀ yẹn wá gangan ni. Mi ò ṣe case pé wọ́n ní lágbájá sọ pé wọ́n ní. Nígbà tí ìwé ilé yẹn kò fún yín, ṣé ọmọ yìí pé ilé tó kọ́ fún Suebebe, táwọn ọmọ Suebebe ń gbé nígbà tí Suebebe gbé ẹ̀ tó kú ilé wọn jáde ìyẹn kọ́, kí ló fẹ́ sọ nípa yìí? Ó fi rent pẹ̀lú mi. Sanko mú bí ẹlẹ́rìí.
Ọ̀rọ̀ Suebebe, gbogbo alábọ̀n bí ọ̀rọ̀ Suebebe yẹn ṣe jẹ́. Ṣe rí owó tí Àgbàlá Gabriel make lórí Suebebe kì í ṣe kékeré. Eléyìí tó hàn sí ilẹ̀ mọ̀, but I will say this: kò sí béèyàn ṣe máa ṣe ibi tó, àṣírí máa tú náà ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó, àṣírí máa tú náà ni.
Àwọn ọmọ Suebebe má tàn tó alórúkọ ẹ̀.
Ìwé, actually, ìwé yẹn gangan ó yẹ kó gbé sí wọn lọ́wọ́.
Ó dẹ̀ ti lé wọn síta ni.
Ìwé yìí ni.
They are no longer in the house.
Ṣẹ́rí bọ̀bọ̀ yẹn, ibi tó kó àwọn èèyàn lọ yẹn, ó kó wọn lọ láti fi build ibẹ̀ yẹn ni.
Exactly.
And he's not ready to give anybody any paper. Yeah. Torí pé bọ̀bọ̀ yẹn hardened criminal ni. Yeah. Ó kàn fi orúkọ Jésù, ó kàn fi bójú ni.
Ṣẹ̀rí, gbogbo àwọn tó wà lórí media yìí tó porúkọ Jésù ni wọ́n ń lórúkọ Jésù láti fi gbájú ẹ̀. Gbájú ẹ̀ ní gbogbo wọn. I will say it with my proud. I will say it, gbogbo ẹnu mi máa fi sọ. Gbájú ẹ̀ ní gbogbo wọn, gbogbo wọn pátápátá, gbájú ẹ̀ ní wọn. Static ní gbogbo wọn ń lò.
The guy is a scammer.
Abala scammer.
Torí láti ìgbà COVID tó ti bẹ̀rẹ̀ ni mo ti ń follow kíní ẹ̀. Kò sígbà tí mo kì í wà nù page ẹ̀. Because ìgbà tó bẹ̀rẹ̀ tìyá àbèjì ń gbà yẹn, ilé màmá rẹ o, wọ́n máa sílé o, wọ́n ra màálù, wọ́n gbé bọ́ o, wọ́n ṣègbà, wọ́n ṣàwo. Kò síjọ́ kan tí kò kọ́ jáde.
Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ ìbéèrè ẹjọ́ ọ̀rọ̀ màálù gbà yẹn tẹ̀ fi ṣe.
Ṣẹ́rí gbogbo nǹkan tá a bá sọ yìí náà,
Ra màálù.
Tó fi ṣe.
Gbogbo nǹkan tá a bá sọ yìí náà.
Ẹnìkan ló ra màálù o.
Ṣẹ́rí Ẹyọ kan ṣo tèmi mọ̀ tí mo mọ̀ pé máa fight fún big time, lady tó kán ní spinal cord yẹn, I'm one of his supporter, I won't lie, but ẹni tí ó wà tí ó kán lẹ́yìn tí ẹni yẹn tó dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹni yẹn, 8 million kan wọ́n ní wọ́n raise fún gẹ̀ yẹn, ẹ̀dẹ̀ gbà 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 títí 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 díẹ̀ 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 díẹ̀.
100,000 ló ra màálù.
Ah ah, come on.
Ó sọ rent ilé àwọn ìyá kan. Ó ṣe kinní kan.
Mo ti share ẹ̀sìn náà, tó bá wá, that is fine. Tí ó bá dẹ̀ wá, it's okay. Èmi ò wá Èmi ò fẹ́ wà
Bàbá yẹn kò ní wá.
Wọn ò ní wá.
Èmi ò fẹ́ wà bias, mi ò fẹ́ wà bias.
Ẹ wọn kò ní dá anybody lóhùn, kò ní dá anybody lóhùn. Àǹtí Rónkẹ́ yìí náà, wọ́n ṣe mistake. Mistake ni pé ẹ kúrò lọ́dọ̀ àǹtí Folúkẹ́ Dáramọ́lá. That was the mistake. It's like ẹ̀yin gan náà, owó tí wọ́n ń dá fún yín yẹn, ẹ
ló gbé gòkè.
Mami.
Ló gbé gòkè. Èmi ò fẹ́ gbogbo kíni, àwọn fans mi ni mò ń gbé gòkè.
Ah, ilé mi ò kí ń ṣe fans yín ni. Ah, màmí aláṣàbí, màá bá yín sọ̀rọ̀ WhatsApp mà, ẹ má bínú.
Àwọn àgbàlagbà lélẹ̀, àwọn àgbàlagbà ló kún bí.
Ok ma.
Nífẹ̀ẹ́ yín mọ fọ́tí máa sọ̀rọ̀ ẹ lọ ní quotation tó fẹ́ fi sí sọ̀rọ̀ ẹ lọ.
Ok, ẹ má bínú màmí. So ká ní pé ẹ̀yin náà ẹ ti ṣe kinní gbà yẹn, kẹ́ kó lọ́dọ̀ mi ìfẹ́ pé lójú kòkòrò pé kẹ́ kó lọ́dọ̀ àti Folúkẹ́ ń gbà yẹn ni.
Olójú kòkòrò ni ọmọ ìyá mi.
Ẹ ní débi tẹ́ ẹ dé yẹn, ẹ ní débi tẹ́ ẹ dé yẹn. Since that is Folúkẹ́ ti settle everything, téèyàn kan bá sọ fún yín pé ẹ lọ bá àgbàlagbà, ah, ẹ lọ bá ọmọ màmá kan ti wà in charge o, she has take up everything. Ah, nídìí ká lọ bẹ̀rẹ̀ mọ́ ìwọ̀nba tó rọra ṣe fún wa yìí, tá a bá má lè jẹ irú mọ́rúwá yín tó lọ lọ́ọ̀kì sí ọ̀nà Ìbàdàn yẹn, tó bá lọ́ọ̀kì sẹ́kọ̀ọ́, wọ́n máa tètè rí yín, àwọn yẹn máa tètè support yín, wọ́n máa tètè dìde tán fún yín. Tó àti fún bọ̀ mọ́ láìka àti Adérónkẹ́ yẹn pé ẹ̀yin náà ti accept mistake yín, pé ẹ ṣe mistake, pé listen ẹni tẹ́ listen sí.
Yeah, kò sẹ́ni tí ò lè ṣe mistake.
Ẹ̀yin lè fìyà jẹ mọ́mísí, ẹ̀yin lè fìyà jẹ màmá yẹn, because ìgbà yẹn lot of people náà dáwó fún màmá yẹn because she was popular. Wọn ò dẹ̀ fẹ́ kí kankan ṣe wọ́n.
Ṣé àkàtà ẹ̀ náà lẹ ṣì wà báyìí tó kọ́ fún ibẹ̀ lẹ ṣì wà?
Ilé.
Ẹ jẹ́ kí màá ní wọn kẹ́ ẹ máa rìpa yẹ ká máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí màá tó wà lẹ́gbẹ̀ẹ́ máa sọ̀rọ̀.
Mummy, àǹtí, ẹ lè máa bá mummy sọ̀rọ̀ tán bá flow. Àǹtí tó wà lẹ́gbẹ̀ẹ́ mummy.
The account of the that's the account on the screen, 21120074, account ló wà ní screen
Àǹtí tó wà lẹ́gbẹ̀ẹ́ mummy, àǹtí ọmọ màmá, ẹ lè máa bá wa dáhùn tí màmá ò bá lè flow. Ṣé àkàtà Àgbàlá Gabriel náà ṣì wà?
Ok, mo wà ń bí.
Ṣé lé tí
Ilé tí Àgbàlá Gabriel kọ́ fún wa, ibẹ̀ la ṣì wà.
Nínú Nínú ọgbà yẹn náà àbí?
Ibẹ̀ la wà báyìí.
Kí ni mummy, ẹ máa bá wọn dáhùn, kí ni àdójúkọ tí màmá ń face níbẹ̀?
Hello.
Yẹ, à ń gbọ́ yìí, ọmọ Nàìjíríà gbọ́ yín, ọmọ Nàìjíríà gbọ́ yín.
Bí ìbáyìí mi ò dá, ẹ má bínú o.
Ẹ lè yọ Bluetooth kó ẹ máa bọ̀, ẹ máa bọ̀ káwọn èèyàn mọ̀. Ọmọ àmàṣà ni, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ káwọn ọmọ
Bẹ́ẹ̀ ni o, ibẹ̀ la wà, ibẹ̀ nìyí o.
Àǹtí, ẹ̀yin dà? Kó má yẹ pé ọmọ ṣọ́ọ̀ṣì kan ló ń sọ̀rọ̀ fún lẹ́yìn. Ẹ̀yin dà? Ẹ gbójú wá, ẹ má bínú mà, ọmọ mi yín ṣáà ni wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé níbí báyìí, láti ìgbà tó ti gbé wa débí, èmi gangan fúnra mi, iṣẹ́ ìránṣẹ́ mi ò lè lọ mọ́. Mi ò rí ọjà kankan tà níbí báyìí. Màmá ò rí kan ṣe kan, kò sáláàánú kankan, kò sí nǹkan kan tó ń wọlé. Ebi yẹn pọ̀, kò sí nǹkan kan rárá. Inú igbó ni bíbá yìí. Ọjà spiritual materials lèmi ń tà tí mo kó sínú ṣọ́ọ̀pù bíbá yìí, ó wà ń bẹ̀, kò sẹ́ni tó fẹ́ rà á. Inú igbó ni bíbá yìí, inú igbó ni bíbá yìí. Àbá tiẹ̀ wá ní ká faradà, ṣùgbọ́n àmọ́ bí bíbá yìí ṣe máa rí lọ́jọ́ ọ̀la torí àríwé ilé gbà wọ́n fún wa níwèé ilé.
Mummy. Ok, hold on. Lẹ́yìn, ẹ má bínú tí mo ẹ jọ, tí bá ti ń gbọ́ àṣọ, ẹ fà mí padà o, ẹ má bínú, because this question will come on many platform. Àǹtí, ẹ má bọ̀, ẹ má dáhùn. Mummy, ẹ má bọ̀, ẹ má bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mummy, kó má di pé wọ́n lọ gbé ìyá kan wá ló ń sọ̀rọ̀ fún yín, because ibi tẹ́ wà yín nìsín ẹ̀dá tí ẹ mọ̀ ní orí program yìí. Now mummy, nígbà tán kọ́lé fún yín, a rí i pé wọ́n tún ra àwọn nǹkan sílé fún màmá, wọ́n dẹ̀ sọ pé wọ́n ń fún wọn lówó lóṣooṣù. How that is true? Èló ni wọ́n máa ń fún yín lóṣooṣù?
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ yí pé kí wọ́n máa fún wa ní owó lóṣooṣù. Wọ́n gbà lóṣù kínní, oṣù kejì ń ta rí mọ́ nìyẹn.
Ok, ẹ ṣe.
Lẹ́yìn oṣù kejì yẹn, àárín nǹkan kan mọ́.
That's okay. After a month after mama have been put to the gbowó mọ́. Okay, now àǹtí, ṣẹ́yìn ń gbé pẹ̀lú màmá ni? Torí nǹkan tá a gbọ́ ni pé wọ́n lè kó lẹ̀ ń gbé, ẹ̀ máa ń wá àwọn ọmọ yín dẹ̀ wà, àwọn ọmọ yín wà lọ́dọ̀ màmá. How true is that? Okay.
Nígbà tá a pé ọdún kan bí báyìí tágbàlá Gabriel ò dá sí wa mọ́, láti jẹun difficult, mo ní láti padà sékòó kí n lọ máa struggle so that a lè máa róúnjẹ jẹ. Láàárín ìgbà tí mo fi wà lẹ́kọ̀ọ́ yẹn ní sickness màmá fi worst, òun ló fi worst, ó worst, hàn rí ìtọ́jú for like 6 months, tó mo wà forced láti padà wálé.
Mo padà wálé nígbà tó wo ṣọ́ọ̀bù mi náà díù lọ́hùn. So pangolo mọ́tò yẹn, pangolo torí ìsàlẹ̀ mọ́tò yẹn padà já mọ́lẹ̀ ń bí báyìí ni. Ẹni mo ní kọ́ wá bá wa.
Àǹtí, nǹkan tá a tún rí lórí social media tí Àgbàlá gbé wá ń gbà yẹn, wọ́n ní wọ́n ra márùwá, ah, wọ́n ti sí, wọ́n ra márùwá.
Gbé lọ sébùté and bọ̀bọ̀ yẹ́lò ló máa gbà last.
Wọ́n ra That true?
5 ti tọ́jú yẹ́lò ló máa gbà last.
Ṣé wọ́n ra márùwá tó mówó wọlé fún màmá lóòótọ́? Because a rí i pé ńgbà yẹn wọ́n náà ra márùwá tó ń deliver every week fún màmá. How true is that? Wọ́n nínú owó táwọn èèyàn dá fún màmá, how true is that? Márùwá ṣó mówó wọlé every week? Ẹ gbọ́ question yẹn.
Ẹ márúwá, ìgbà tí mo gbé márúwá débi báyìí, ẹni tí mi gbọ́ sà.
Nǹkan tá a rí tágbàlá, ẹnìkan mú nǹkan tá a rí lórí social media.
Kámẹ́rà yẹn, kámẹ́rà tọ̀tọ̀ yẹn tí ó ti ń affect
Ẹnìkan sọ̀rọ̀ ní background ni. Àǹtí, ẹ má bínú. Ìṣẹ́ nǹkan tá a rí lórí social media là ń sọ o, èmi ò sára ṣọ́ọ̀ṣì o. Nǹkan tá a rí tó post torí àwọn àkàntẹ̀lé màmá kó sì pé a padà lẹ́yìn Àgbàlá. A rí lórí social media pé wọ́n ra nínú owó táwọn èèyàn dá fún yín, wọ́n ra márúwá fún màmá tí wọ́n fi ń jẹun ní every week. Ẹ òun náà ní kẹsì, how true that one? Lórí márúwá sẹ́yìn lẹ́ni ní àbí màmá náà rà fún?
Àǹtí Folúkẹ́ Dáramọ́lá, àwọn ni wọ́n bá mi wá èèyàn tó fún mi ní márúwá tuntun ká tó dé Àgbàlá Gabriel, ká tó dé Àgbàlá Gabriel ni o.
Ok, ẹ̀yin lẹni márúwá yẹn before inú post ẹ̀ ń gbà ẹ̀kọ́ ra márúwá fún yín, ẹ fi ń jẹun.
Bí àǹtí Folúkẹ́ ni márúwá fi dọ́wọ́ mi.
Ok ma, ok ma.
Gbé débi báyìí, òun gan la fi kẹ́rù débi.
Èmi ò, no, ọ̀dọ̀ mi ò Mi lọ set, mo ń gbọ́ yín.
Ẹni tó gbé márúwá yẹn fún.
Ẹjọ́ tí bá ti ń sọ ní ẹ máa yín ẹ̀yìn tí mo mi lọ set sẹ́ mọ́mì. So ẹ̀yin lẹni márúwá, ok, that's fine. Ma, márúwá yẹn, ibo ló wà ní ìsìn ma? Ibo ni márúwá yín wà ní ìsìn?
Ti knock, engine márúwá ti knock.
Ok o, ọ̀nà yẹn tóbi, ọ̀nà yẹn ò dáa. Ah, no, now last one, kí n fa àwọn èèyàn lẹ̀ ní pé now
Ò dáa rárá o, rárá.
No, how safety ní ìsìn? Ṣe pé ẹ ti wà nínú ilé, màmá ṣì ń gbé náà inú àkàtà yẹn. Now ẹ wà lọ́dọ̀ wa ń bí ṣe, how safe mama will be after this? Because nǹkan mi sọ bẹ́ẹ̀, now we don't want to be like ẹ wá rí wọn kọ́lé fún wọn tán ọ̀yẹ́ náà. Now how safe is mama? Ẹ fún mama nísìn, ṣé ẹ fẹ́ mú màmá lọ sí Èkó padà ni? Because nǹkan mẹ́ta mo fẹ́ mo ní a ti rí tó wọ̀n sára Nàìjíríà tí ó wà compromise pé gbogbo ayé ló mọ̀ pé bí tẹ́ ń gbé yẹn, àwọn èèyàn kan mọ̀ ní pé inú igbó ni. Àti ilé tán kan fún Muyideen, Muyideen sá lọ. Adé tán gbé fún ìyá Gbóǹká yẹ kí lórúkọ ẹ̀rọ mi létí sún èbèbè ó yẹ yín. Now ṣé tá a bá fún yín lówó ní ìsàrùn yín lọ́wọ́ tẹ́ rẹ́ láti máa mú màmá yín lọ sí Èkó kí màmá máa lọ rá àwọn èèyàn kan lọ gbàtọ́jú?
Bẹ́ẹ̀ ni o, àti ready tẹ bá báyìí báyìí báyìí, àti ready.
Báwo wá ní Báwo wá ní ìwé ilẹ̀ àti gbogbo property tán kó fún yín, ṣe máa ta ni àbí wọn kó ìwé ilẹ̀ fún yín?
Àti ready báyìí báyìí.
No, mọ́mì, ìwé ilẹ̀ gbogbo ilẹ̀ yín Màmá ń kọ́ balẹ̀ fẹ́ ṣe.
Kò yé wa o, kò yé wa o. Kò yé wa o.
Ẹ gbọ́n nǹkan tó fẹ́ sọ lastly, màmá, báwo wá ní ìwé ilẹ̀ àti ilé tán kọ́ fún yín balẹ̀ fẹ́ ṣe?
Wọn ò fún wa ní ìwé.
Ok.
Wọn ò fún wa ní ìwé àwọn.
Ọlọ́run ṣàánú mi o.
Ẹ jọ yé kíye tẹ báyìí, màmá, mọ́tò yín kọ́?
Ah, má sì ṣe báyìí fún mi.
Mọ́tò yín kọ́, màmá?
Ṣe ń sì bá mi sọ ọjọ́ náà nígbà ọjọ́ náà, wọ́n sọ fún mi ilé yín nìyẹn, ilẹ̀ ní ilé yín, kò sẹ́nìkan. Ẹ àṣírọ́ ni wọ́n ń pa fún mi àbí kí ni?
Àǹtí Folúkẹ́, ṣe mọ medical case wọn?
Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀yin náà, ẹ ṣàánú fún mi o. Ah, mọ́tò, ah, mọ́tò kíni? Mọ́tò tó ṣe pé ibi tí gbogbo ẹ̀ jẹrà sí nìyí. Ibi tó jẹrà sí nìyí.
Wọ́n ní mọ́tò yẹn lọ́tà tó fi tọ́jú yín.
Kò sọ́lọ́ kò.
Ẹ̀yin èèyàn, we can do better.
Kò lọ́sùn mẹ́jọ.
Ẹ jọ̀ọ́, slow down, ẹ jọ̀ọ́, no amount is too small.
Mọ́tò tí ó ti dákú, ó ti kú pátápátá.
1,000, 2,000. Iye tẹ bá lè fi bá wa support màmá.
Ó ti jẹrà tán, ó jẹrà tán ni o.
Mọ́tò ti gorí odó. Ó gorí odó.
Ibi wọ́n ti fi wọ́n bá wa wọ́ kúrò ní.
Ó yẹ kẹ́ ti mọ̀ pé Irú mọ́tò bẹ́ẹ̀ yẹn, same thing náà kan ni wọ́n ṣe fún Kawololo ni.
Wọ́n gbé mi lọ.
At the end of the day, irú mọ́tò bẹ́ẹ̀ yẹn, ṣé mọ́tò nìkan? Mọ́tò kọ́.
Network yẹn ò dáa. Ah, Ọlọ́run ṣàánú. Kódà kí network yẹn tó ti padà dé. Ó tó ti lọ.
Àwọn yìí o, kò sí nǹkan tó ṣe network.
Hello everybody, ẹ káàárọ̀.
Àárín yín àdé ń gbọ́ yín, àárín yín à ń gbọ́ yín, Sister Adérónkẹ́.
Crown, ẹ káàárọ̀. Crown, ṣé ń gbọ́ mi? Ẹ káàárọ̀. Lórí ó máa difficult kí màmá rí property ilẹ̀ yẹn o. Lórí reason ni pé that man is a smart man. Torí ibi tán lọ kọ́lé yẹn fún Wọ́n bá ẹ máa yẹn lọ develop bẹ̀ yẹn fúnra ẹ̀ ni.
Thank you, finest 100K.
Á ti wọ́n ti allocate ibẹ̀ yẹn as church property, missionary property ni. It's just like somebody having a tó lọ kọ́lé sí Redeem, kó wá sọ pé kí Redeem wá fún ẹ ní ìwé ilé. It is under missionary. It is going to be totally difficult. Mama, ẹ nílé o, ẹ gbé ọkùnrin kúrò bẹ́ẹ̀.
Kọ́ àwọn bá mi gbé solution.
Ẹ má yẹ kẹ́nì kankan parọ́ fún yín, màmá, ẹ nílé.
Tani ẹ tani?
Ó ṣe network.
So ṣé níbi tẹ̀ wá yẹn?
Owó àtọmọdé yín.
Solution, wọ́n ní àwọn ilé ìlọ́jà ti sọ bá mi yọ dínà náà.
Ó ní owó àtọmọ. The only thing tó lè ṣẹlẹ̀, màmá, òun ni wípé ẹ lè rent ilé yẹn out for anybody, kẹ ẹ máa gbowó lé lórí, but wípé bóyá kan fún yín document, because the house is non-transferable.
Solution, wọ́n comment sí, I get a lot to say.
Nǹkan tó máa ń ṣe bẹ́ẹ̀ ni wípé torí pé wọ́n believe pé Christian environment ni, àwọn Christian láti wà ń bẹ̀. Mo sọ kíní fún
Àti àgbẹ̀ máa gbé yín padà.
So wọ́n believe pé ẹ gbọ́dọ̀ jẹ́ kí family, bóyá bí family mú àbí nǹkan kan kó wá join. So ẹ lè rent any house for anybody, kò sẹ́ni tó máa disturb yín.
Àǹtí Àjọkì, ẹ jọ̀ọ́, ẹ bá wa send kan o, ẹ bá wa send kan, ẹ bá wa support mama.
Ìwé ilẹ̀ yẹn, wọn ò ní lè fún yín ní ìwé ilẹ̀ yẹn láíláí, màámi.
Òun náà là ń sọ, òun náà ló ṣe jẹ́ pé wọn ò lè ṣe rí. Òun náà ló ṣe sọ pé wọ́n máa rí ìwé ilẹ̀ pé individual yẹn, it is not. Yeah, wọ́n pé sọ wọ́n lè rent ẹ̀ tó bá yẹn tó nǹkan bá tó àlá àwọn tẹ́ bá gbọ́ tó sọ pé wọ́n lé ọmọ kìnnì kan jáde. So the man knows what he's doing. He really knows what he's just.
Ibi tó ti máa ní problem nìyẹn, brother mi, wàláì, ibi tó máa ní problem nìyẹn.
Uncle Olú, ṣé wàá mọ something? Ṣé mọ nǹkan kan nípa Àgbàlá Gabriel? Ẹ máa wòran, in the next few days, ẹ máa rí pé ó máa jáde. Gbogbo ìgbà tó ti rí pọ́rọ̀ màmá tó ti jíwú jáde báyìí, ẹ máa rí pé ó máa jáde. Gbogbo nǹkan tó bá gbà, ó máa hàrí ìwé. Ẹ máa wòran, kò ní kéèyàn bá drag anything. Ẹ máa rí pé ó tún máa fẹ́ defend ara ẹ̀, ó máa lọ wá gbogbo ọgbọ́n bó ṣe máa ṣèwé yẹn jáde tó lè máa locate ilẹ̀ ẹ̀fọ́ pátápátá pẹ̀lú ilé.
Ẹ̀rọ wọ́n sọ pé ti Muyideen, wọ́n ní pé fake document ló fún Muyideen. So ti Muyideen tó ẹ pọ́n jáde, kò mú ìwé jáde náà, kò mú ìwé jáde.
Ẹ jọ, gbogbo àtàwọn bọ́ọ̀sì inú, ẹ jẹ́ ká solicit fún mama, ẹ jẹ́ ká bẹ àwọn èèyàn, ẹ jẹ́ ká solicit fún.
Ọkọ àwọn single mother.
The more we keep talking, yes.
Ẹ jọ, ṣé màmá, ṣé wọn ní àwọn.
Àgbàlá Gabriel, ẹ ní láti jáde gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú previous video mi pé really disappoint ara yín o. Ẹ mọ̀ pé mo sọ nígbà tẹ́ jáde lórí ọ̀rọ̀ tí kejì tẹ́ wá confess, bóyá ẹ̀dẹ̀ wá jẹ́ west abẹ́ ẹ̀dẹ̀ wá ṣe defend ara yín ni. Mi ìmọ̀ tí mo lè pe fídíò yẹn bọ̀, èmi máa pè ní confessions. Lẹ́yìn ìgbà tẹ́ confess lórí ọ̀rọ̀ kejì, mo ní ọ̀rọ̀ tẹ́ máa confess sí pọ̀. Àwọn èèyàn ló tún ti wá jáde, iṣẹ́ ìwà tún ní jáde láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn báyìí ẹ̀ láti wá, bóyá ẹ fẹ́ wá debunk ni o, bóyá ẹ̀dẹ̀ tó fẹ́ wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni, ẹ ní láti wá ṣàlàyé àwọn nǹkan kan fún wa. Ẹ jẹ́ ká lọ láti bíbá yìí. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ gbàgbé, ẹ máa rí pé Alhaji Oríyọmí Hamzat, wọ́n jáde nígbà tí ọ̀rọ̀ Muyideen ṣẹlẹ̀. Wọ́n lọ sí Àgbàlá Gabriel. Nígbà tán débẹ̀, wọ́n ní kí gangan ni tó ṣẹlẹ̀. Gabriel lanu kó tó ó sọ̀rọ̀, ilẹ̀kùn ó jẹ́ kó yé wa pé ẹ Muyideen nígbà tó kan tó ṣẹ̀, òun já lẹ́gba. Alhaji tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ rò yẹn pé ó já lẹ́gba bó o, ó ṣe nǹkan kan, ó ṣe gbá, ó ṣàwo, ó dáa, document ìwé ilé rẹ̀ ńkọ́? Wọ́n ní ẹni tó ṣẹlẹ̀ ni pé ẹ kò tí ì béèrè document ní document ìwé ilé rẹ̀ wà. Alhaji wa sọ nǹkan kan pé ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ lọ mú document ìwé ilé rẹ̀ wá, ẹ já present ẹ̀ fún, ẹ jẹ́ kí kó gba ìwé ilé yẹn dání, ẹ jẹ́ kó mọ̀ pé òun lòún ní, ẹ jẹ́ kó mọ̀ pé òun lòún ní access sí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde fàlàjì. Wọ́n ní ẹ jealousy ló ṣe ẹ, ó ń jealousy ayé ẹ. Gabriel ní òun nìkan ló fẹ́ mọ̀ wà ń bẹ̀, òun nìkan ló fẹ́ mọ̀ ṣe. Alájì wa wò ó, Alájì tiẹ̀ kọ́kọ́ fẹ́ mọ̀ sunkún lọ́jọ́ yẹn pé ah, àwọn people yìí ò mọ nǹkan tí mò ń rí, àwọn people yìí ò rí nǹkan tí mò ń rí. Àṣé Aláàjì rí ọ̀pọ̀lọpọ̀ láwọn nǹkan táwa gbogbo tiẹ̀ wàá fèrò sí. Ọ̀rọ̀ yẹn sáà ṣẹlẹ̀ ńgbà yẹn. Gabriel sáà padà gbéwèé, ó gbéwèé lé Muyideen lọ́wọ́, ṣùgbọ́n Muyideen sọ̀rọ̀ kan, ó lóun ò ṣe mọ́, òun ò gbé ibẹ̀ yẹn, òun fún àti ilé àtilẹ̀, òun fún Gabriel pé kó mọ̀ mú lọ. Àṣé Muyideen rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn ò rí, and Alhaji Oríyọmí Hamzat rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, because nínú àlàyé wọn, wọ́n jẹ́ kó yé wa pé ọmọ 30 years àbí 31 years, going to 31 years nígbà yẹn, òun ná ẹni tó ń lọ bí 40 something. Irú oore èwo ló lè sọ pé ó ṣe fún ẹnìyẹn tó wàá dárú ẹnìyẹn dọ̀bálẹ̀ tó sọ pé ó jalè gbà? Aláàjì sọ̀rọ̀ yẹn gbà yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rọ́ Aláàjì mu pé kí ni ẹ tó bá ṣe tí ò da, àìmọyemọye àwọn ilé kéwú. Aláàjì ò sọ̀rọ̀. Aláàjì sáà keep mute pé àwọn ò ní sọ kankan lórí ọ̀rọ̀ yìí mọ́, tí o tó wá di pé ọ̀rọ̀ wa bẹ̀rẹ̀ sí ní jáde lọ́tún lọ́sì. Àǹtí Dáramọ́lá wá jáde, àti wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí ẹ̀pù ìyá yìí láti ilẹ̀. Wọ́n wá jẹ́ kó yé wa pé ìyá àbèjì ọmọ aráyé le, ó ní Àgbàlá Gabriel ló fi wọlé sínú industry àwọn. Wọ́n ní lẹ́yìn ìgbà tó wá wọlé sínú industry àwọn tán, ó wá bẹ̀rẹ̀ sí ní penetrate wọlé, gbogbo kìíní yẹn wá bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n. Number one, Àgbàlá Gabriel make a lot of fame lára àwọn stars tó ti down, because ó ti mọ̀ pé àwọn stars táwọn èèyàn ti mọ̀ láti ilẹ̀, tó ń bá jáde láti sọ pé mo fẹ́ mọ assist àwọn eléyìí o, mo fẹ́ mọ help àwọn eléyìí o, àwọn fans wọn, number one, yóò kọ́kọ́ di fans tiẹ̀. No matter how, àwọn fans àwọn people yẹn láti ilẹ̀ yóò kọ́kọ́ di fans àwọn, yóò kọ́kọ́ di fans tiẹ̀.
And owó tán máa contribute, ǹjẹ́ directly owó yẹn lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n contribute ẹ̀ fún? Ibi tí problem wà nìyẹn. Ẹ wá build ilé fún ìyá àbíjọ ọmọ aráyé le. Nígbà yẹn, ọ̀rọ̀ yẹn dìjà, ẹni tó bá rántí dáadáa. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde fáwọn ìyá ìbejì ọmọ aráyé lé pé kí ló ṣẹlẹ̀, èèyàn fẹ́ ṣe é lóore, sí èèyàn máa ń ṣèyàn lóore kó díbí ní. Wọ́n sá bẹ̀rẹ̀ sí ní jáde fún woman yẹn. Àwọn ò mọ tó ń ṣẹlẹ̀, àwọn ò àti ẹ̀ understanding tó ń ṣẹlẹ̀. Àṣínú gbòòrọ̀ gírọ̀gì náà sọ pé bẹ̀yẹn wà. Wọ́n sọ pé kódà èèyàn ò lè wà ń bẹ̀yẹn kó sọ pé òun fẹ́ mọ tó ń ṣe ń gbòòrò. Kí ló ṣẹlẹ̀?
Allah Akbar. Ok, ṣé ṣọ́ọ̀bù
Kọ́lé yẹn dáadáa, wọn kàn kọ́ sí right place ni.
Ah, ìyẹn tí wọ́n bá kọ́ hòtẹ́ẹ̀lì sínú igbó, kò kọ́ nǹkan kan o, àǹtí.
Bẹ́ẹ̀ ni.
Irú ilé iṣẹ́ àwọn tó wà, àwọn ibo làwọn fẹ́ jáde wá ra Coke bí àti mineral, àwọn ohun ló máa jáde.
Àwọn tó máa ń ralẹ̀, tó máa ń kọ́lé fúnra wọn gan síbi bíbá yìí, mo mọ àwọn kan tó ń kọ́lé sí ibi tó rí báyìí fúnra wọn, wọ́n ti bẹ̀ pé kí bẹ̀ bá develop làwọn á padà lọ bẹ̀, wọ́n lọ gbalé sí gbòòrò ni.
Ẹ ká tiẹ̀ gbéra wa, ṣàgbàlá gangan kan ṣó kọ́lé sínú bíi? Ẹ ká tiẹ̀ gbéra wa.
Òun náà ni mo sọ, òun náà ni mo sọ, mo ní àgbàlá ìgbà tágbàlá tó kó gbogbo àwọn èèyàn sílẹ̀ tán, òun wá lọ sí gbangba.
Ó lọ gbé ta, òun ò ti gbọ́, àwọn ò ti gbọ́.
Ayé ìmájì.
Daddy, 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 daddy kọ́lé síta.
Àwọn olúwa mi.
Ẹ jọ, ẹ jọ, 50K needed, 50K needed, 50K péré, 50K péré.
Kí ló dé tí tẹ́ ẹ wò pé ẹ ok, fine, ìkílẹ̀ yín gangan fẹ́, kílẹ̀ yín gangan fẹ́? Ṣùgbọ́n ẹ ti mọ̀ pé nǹkan tó máa yọ, number one, gbogbo owó tán contribute, ọwọ́ yín ló ń lọ directly. N tẹ́ wá fi build jáde ń sìn báyìí kò nítumọ̀ báyìí, because according to àwọn tí ọ̀rọ̀ kan báyìí, wọ́n jẹ́ kó yọ wá pé pangolo ni mọ́tò tí tẹ́ gbé wá fún wọn. Wọ́n ní inú kí lorúkọ rẹ̀, ilé mẹkáníìkì ni mọ́tò yẹn wà. Ẹni tí ò bá tí ì tó tán tó máa ń lo mọ́tò ni, ṣé mọ́tò tí ò bá ṣe mọ́tò tòkunbọ̀ àbí tuntun, kò easy nínú Nàìjíríà tá a wà yìí. Ó máa fowó ṣe oil, ó máa fowó ṣe kinní kan, òun gan ni ó padà dẹ́nu yẹn ń gbèsè. Ẹ wá lọ ra mọ́tò yẹn. Ìgbà tèmi ti kọ́kọ́ rí mọ́tò yẹn, mo kọ́kọ́ wò ṣé mọ́tò tán rà fún Àgbàlá Gabriel. Ẹ fuck up, ẹ fuck up. At the end of the day, Folúkẹ́ Dáramọ́lá sà jáde, wọ́n jẹ́ kó yé wa pé lórí ọ̀rọ̀ mọ́rúwá, àwọn làwọn ra mọ́rúwá. Ẹ ti understand, but ẹ má jẹ́ kí n gbà wá lákòókò. Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bàbá Suebebe? Number one, Àgbàlá Gabriel, ó ṣe jẹ́ pé gbogbo ilé tẹ́ sọ pé ẹ̀kọ́ fún yàn pátá ló wá lẹ́jọ́ nínú, ló lọ́rọ̀ lórí? Kí ni gbogbo document ilé yẹn sì sí lọ́wọ́ yín? Àṣìránṣẹ́ Ọlọ́run, mo ń sọ fẹ́nìkan tán ni ẹ, ibi téèyàn bá ti ń ṣiṣẹ́ charity náà ló ti ń jẹ sí. Gẹ́gẹ́ bí ọba Solomoni ṣe sọ̀rọ̀ tiẹ̀, tẹ́ ẹ bá ń fúnyàn lówó, tí bá gbẹ̀yàn wá sórí platform mi, tẹ́ ẹ bá ń fúnyàn lówó, ẹ fẹ́ mi náà lówó tèmi o. Ẹ má jẹ́ kí n ná owó yín jẹ o. Ẹ tí understand, torí èmi náà ní èdè owó o. Béèrè owó lọ́wọ́ àwọn fans ẹ, àwọn èèyàn trust ẹ, they will give you. Number one, ibi tí mo ti kọ́kọ́ wà worried ni pé èèyàn máa ń wà transparent ni nínú gbogbo ohun téèyàn bá ń ṣe, especially ohun tí ordinary èèyàn bá ṣe, tó bá ṣe tó mú jẹ, tó bá ti di pé ìránṣẹ́ Ọlọ́run bá ti lè wà attach mọ́ orúkọ tiẹ̀, o gbọ́dọ̀ wà extra careful. As in, ìwà kan wà nínú yín tó jẹ́ pé ìwà tí ò dáa ni. Ẹ sà, you need to change. Ẹ kọ́lé fún alágbẹ́já, ẹ kọ́lé fún tàmẹ̀dò, gbogbo wọn pátá lẹ wá ní issue pẹ̀lú. Lẹ́yìn ìbánusọ nìkan ló jáde láti sọ pé ah, òun fẹ́ support Àgbàlá Gabriel pé kinní kan. Lẹ́yìn ìbánusọ nìkan, gbogbo àwọn yòókù àti àwọn tẹ́ kọ́lé, tẹ́ lọ bá wọn parí ilé wọn níta, tó jẹ́ pé kò ń ṣe pẹ́yìn lẹ bẹ̀rẹ̀, kò ń ṣe pẹ́yìn lẹ fún wọn lẹ̀, wọ́n ti ń kọ́lé wọn lọ. Ó kàn kú bóyá kan fi ṣe finishing. Irú ẹ ìyàgbọ́n kan sìn, ẹ kàn wá bá ṣe finishing lé wọn lóṣogbo. Ẹ mi rò pé àwọn yẹn ní any problem. And tá a bá tún wò náà, ẹ máa rí pé most owó yẹn, ẹ̀yin náà lẹ ní, àpò yín náà ló lọ. Mo ṣàlàyé ọ̀rọ̀ yẹn ní previous video mi. Mo ní pé ìgbà tí Gabriel ti sọ pé "I'm going into estate management business," mo ní ó ti collapse kìíní yẹn, because tí o bá ṣe pé wọ́n ló máa kọ́kọ́ mú suggestion pé ah, ẹja sáré kọ́lé fẹ́ ni, ẹja sáré kọ́lé fẹ́ ni, ó dàbí kọ́lé kọ́lé ni tó wá ń gba contract ní káàkiri. Àṣé kò mọ iye billion, millions tí ó billions tí ó make lára irú nǹkan báyẹn ni. Number one, òun ni ó kọ́kọ́ present àwọn bricklayer tó máa ṣiṣẹ́ yẹn. According to ohun tí ìyàgbọ́n kankan sọ, aláwọn náà kò gbogbo àwọn tó wá ṣiṣẹ́ bẹ̀yẹn wá, gbogbo àwọn tó ti kọ́lé fún. Ẹ lọ gbogbo throwback video yẹn, aláwọn náà máa organize gbogbo àwọn náà, já gbogbo kinní yẹn náà, já náà wà make gbogbo ẹ̀. So business lẹ́fi kinní yẹn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ kinní kan, torí pé àwa ń wò pé àwọn èèyàn achieve lára yín, wípé at least tó bá jẹ́ pé ẹ̀yin lẹ ti ń gba contract yẹn as estate manager, tó jẹ́ pé ẹ̀yin lẹ ń gba business yẹn, tẹ́ ń kọ́lé yẹn fáwọn èèyàn, tá a mọ̀ pé public ó donate gbogbo owó wọn, wọn kò sínú account tiyín, ẹ̀yin ó wà fi ṣe contract, ẹ̀ wà fi build ilé fún èèyàn. Ṣùgbọ́n wo sọ̀rọ̀ nítorí pé kíni, a wò pé ẹni tẹ́ build ilé fún, automatically ó sá ti achieve lára yín. Ṣé ẹ understand the scenario yẹn o? A ti wò pé ẹni tí tẹ sáà build ilé fún, Number one, òun náà ti gé nǹkan kan, ó ti nílé lórí. Ṣùgbọ́n eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde ẹ̀sìn tí wọ́n ní pé gbogbo eléyìí ọwọ́ rẹ̀ náà ló wà, sẹ́wàá rí pé wà burú jáì. Nígbà tó jẹ́ pé ẹ̀yin náà ọwọ́ ẹ̀yin náà ní public donate owó yẹn fún, ọwọ́ yín náà lówó wà. Gabriel, ẹnu ilé tó tún wáyé kó tún jẹ́ achievement àwọn yẹn, ẹ̀ tún á tún fún wọn ní document gbogbo wọn pátá. Tẹ́ ẹ bá rántí, ẹ máa rí i pé agídí náà ni Alhaji Oríyọmí Hamzat ti fi gba document lọ́wọ́ yín fún Muyideen nígbà yẹn, tó tiẹ̀ tó sọ pé òun tó ń bùn yín. Ẹnu achievement táwọn ń wo ọmọ yín lára pé ẹ má jẹ́ ká sọ̀rọ̀ because ó ń fi public ṣe business ni. Ẹ ti understand wípé àwọn tí ò lówó lọ́wọ́, táwọn lówó láti fi kówó fóun pé ẹni tó ń ṣe estate management, ẹ gba owó, ẹ lọ fi bá wa build ilé, a fẹ́ kọ́ ilé. So òun wàá wò pé àwọn ilẹ̀ cheap cheap one tó ti wà nínú igbó, ó dẹ̀ mọ̀ pé gbogbo owó tí public máa donate, inú àpò tiẹ̀ ló máa lọ. Òun ló máa sponsor rẹ̀, òun ló ní gbogbo àwọn bricklayer, òun ló mọ gbogbo bọ́n ṣe patch gbogbo everything tí ó ṣe work, tí ó ṣàṣe done. Ẹ ti understand? Ẹnu later wà wá wò pé ok, ẹ ń ṣe business tìyín, fine, ẹ já fún wọn lẹ̀, wọ́n ṣe business tiwọn, wọ́n sáwọn èèyàn ti ń achieve lára wọn, wọ́n ti ń achieve lé achieve àwọn nǹkan kan. Ẹ ti understand? Ẹ já fún wọn lẹ̀ ilé yẹn, ẹ tún á kó document lẹ̀ fún wọn. Ìyá àbẹjọ ọmọ aráyé lè jẹ́ kó yé wa pé ifun táwọn bá fẹ́ ta ibẹ̀ yẹn gan, ẹ kò sí document lọ́wọ́ àwọn, kò sí document lọ́wọ́ àwọn. And ta ló fẹ́, èló náà fẹ́ ra inú gbóǹbẹ̀ yẹn? Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá donate owó ní orí péjì ọkọ̀ àwọn single mothers. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá donate almost ₦3 million wípé ìyá àbíjọ ọmọ aráyé le ó gbọ́dọ̀ kúrò nínú ilé yẹn, kó lọ sí Èkó lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀, kájọ lọ wà papọ̀. Ẹ̀yin náà wo fídíò yẹn sìn nígbà tán tó wó yẹn pé ẹ já sáré wo fídíò yẹn, mò ń bọ̀.
Mo kí yín o, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo èèyàn mi pátápátá o. Ọlọ́run ó bá ń dúró tí Ọlọ́run bá ń wà pẹ̀lú yín o. Ẹ ṣé o. Good mother, good mother, kí ló kọ́?
Ẹ ṣé, adúpẹ́ o. Ìyá àbèjì ọmọ aráyé lè ń kí gbogbo yín pé ẹ ṣé o.
Ẹ ṣé o.
Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá ní platform ọkọ̀ àwọn single mother, tẹ́ ẹ dá 3 million fún wa. Ẹ ṣé, wọ́n dá 3 million fún wa láti fi dá wa padà sílùú Èkó. Ẹ ṣé, adúpẹ́. Iná ò ní tọwọ́ yín, àpò yín ò ní gbẹ, ẹ ní mọ̀ṣẹ́, ẹ ní mọ̀yà o. Wọn ò ní fi yín tẹ́sàlẹ̀ ọkọ̀ wálé o lórúkọ Jésù. Wọn ò ní fi yín sọ̀kò sílé o. Ẹ ṣé gan, thank you very much o. I appreciate o.
Thank you very much.
Àtìyá àtọmọ wa ń dúpẹ́ pé ẹ ṣé o. Ẹ ní darí àròkà gbẹ̀yìn ayé yín o. Wọn ò ní padà gbẹ̀yìn náà wá tọrọ owó ní social media
o. Yín o, ẹ ní dẹni àgbéká, ẹ ní dẹni àgbéká o. Làálàá kòkó bíríkì òní wọnú ayé yín o. Ilé àtọmọ àtẹbí àtàrà wa lórúkọ Olúwa ṣe wá lógo. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣeun o.
Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé o.
Náà ò ní tán wọ yín. Ẹ ṣé o. God bless you.
It's alright. Gabriel, ẹni tó sọ pé help rẹ o, pẹ̀lú gbogbo adúrú owó tẹ gbà nígbà yẹn fún ìyá ẹ̀. Woman yìí wà lára àwọn tẹ fi kọ́kọ́ make a fund tí public donate, help donate owó burúkú burúkú. In fact, àwọn gan predict bí almost 50 million. Wọ́n lẹ́ni tán sọ pé à lóṣooṣù, hello, hello, ah, lóṣooṣù ẹ mọ̀ fún wọn ní salary, ah, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Wọ́n ní ẹ̀kíní, ẹ̀kejì, bóyá 50,000 àbí 50,000 náà tún fún wọn lẹ́lẹ́kejì báyìí. Wọ́n ní wọ́n gbọ́ anything mọ́. Ah, ẹ wá ń tán sáwàlẹ̀, wá ń tán àbá bẹ́ẹ̀ ń tanra yín, sáwàlẹ̀ ń tán àbẹ́ ń tanra yín. Ẹ̀yin tẹ́ wá ń pariwo pé ẹ máa ń wá Gabriel try, Gabriel ṣe business mi. Èló èló lówó Gabriel nínú gbogbo owó tó fi ń sponsor gbogbo kìnìún yẹn? Kò ṣiṣẹ́ náà. He didn't work, he didn't do anything. He's collecting funds from people to his own account. Àwọn tó bá dẹ̀ gba account tiwọn gangan tí wọ́n fi gba owó ẹ ní public, wọ́n máa follow rẹ̀ wípé àti gbogbo owó tó wọnú lé sínú account wọn, wọ́n máa follow rẹ̀. Eléyìí tó bá dẹ̀ wọ́n bẹ̀, wọ́n máa transfer rẹ̀ sọ́dọ̀ wọn. Ẹ rí woman tó lady tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, almost ₦6 million, and he left with not as in something less than ₦50,000 inú account ẹ̀ lẹ́gbàá sí. Wọ́n wà mọ́ tán yín pé ẹ f'account yín gangan síta, ẹ jẹ́ kó mọ wọlé sínú account yín ẹ, whereas ẹ̀yin lẹ máa monitor account yẹn. Sí live nìyẹn? Sí live nìyẹn? Sí ẹ̀yin la lè pè ní ìránṣẹ́ Ọlọ́run? Ẹ ti tọpẹsẹ o, as in ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn mistake o. Ẹ dẹ̀ ní láti trace ọ̀nà yín padà, kẹ́ wo bí tẹ́ ti ṣe mistake, kẹ́ wá mọ bẹ́ẹ̀ ṣe máa correct àwọn mistake yẹn, because Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín. Ẹ ń tan public, ẹ ń gba owó lọ́wọ́ public, ẹ wá ń sọ pé ẹ tó ń ṣe, ẹ tó ń ṣàánú, ẹ tó ń ṣe kíní. Ṣàánú náà ń pè yẹn? Ẹ jọ̀ọ́, ṣé ń tá a lè pè láàánú nìyẹn? Ṣàánú ni Gabriel ń ṣe báyìí? Àánú nìyẹn? Ah, Ọlọ́run ní jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín ó fọ̀rọ̀ ara yín kọ́gbọ́n. Ẹ̀ ń wò pé bóyá èmi ni mo bá dẹ̀ lọ sí Àgbàlá Gabriel báyìí títí ò bá dẹ̀ gbowó fún mi o. N tó sì mú ọ̀pọ̀lọpọ̀ mọ́ support Gabriel nínú evil act yìí nìyẹn, pé àìmọ̀ ó dẹ̀ lè jẹ́ jẹ́mi ló máa help. Kò ń ṣe help náà ń pè yẹn. Platform ẹ̀ tó lò, platform ẹ̀ tó lò, in fact, kí ẹ lo àwọn ọ̀pọ̀lọpọ̀ stories ló jẹ́ pé kò sí platform tó lè ti post ẹ̀ tí ò ní rìn. Tẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Stories kan tẹ́kàn dédé bá pàdé ní TikTok, tẹ́kàn dédé wò pé ẹ wo page ẹnìyẹn, ẹ máa rí pé bóyá bíi 2,000 kìíní kan followers, 3,000 followers. Gbọ̀ngbà tẹ́ bá rí views yẹn, ẹ lè máa rí bọ́ two point something million views, táwọn èèyàn ó dẹ̀ dìde sí kinní yẹn tí ó dẹ̀ mọ rìn. Tí story rẹ bá ti wà pathetic, tí story rẹ bá ti àsìn táwọn èèyàn ní interest pé ah, no, tó strong, ó máa lọ viral. It's not about the platform. Mo ń pè nǹkan kan ní algorithm ní social media. Gbogbo social media ló máa ń ní. Ìyẹn mi pé o ti ń gain trust the platform tó ń lò, as in media tó ń lò, o ti gain ẹ̀ sọ́dọ̀ ara ẹ̀. Kó o tó wá tó gain ẹ̀ sọ́dọ̀ ara ẹ̀, ìyẹn mi pé àwọn èèyàn máa ní interest nínú content ẹ̀. Tí Gabriel bá gbé story èèyàn wá, tí ẹnìyẹn sọ story rẹ̀, bó ṣe sọ story rẹ̀ tó wá wà pathetic, bó ṣe tiẹ̀ ṣe bẹ̀rẹ̀, tẹ́nìyẹn ṣe bẹ̀rẹ̀ story rẹ̀, táwọn èèyàn wò pé ah, kìíní, tẹ́nìkan bá ti lè dúró, ó ti pèèyàn 10. Téèyàn 10 bá ti lè dúró tán tún ti wò, ó ti pèèyàn 30 extra, 30, 30, 30. Ó tún ti ní bí wọ́n ṣe máa ń calculate ẹ̀. Tó bá jẹ́ pé tún wò tán, ó ti ní iye èèyàn tí ó tún pè wá. Táwọn èèyàn bá tún wò dé half, ó tún ti ní iye àwọn tí ó tún pè wá. Bí algorithm ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn, yóò sì máa gain trust platform tó ń lò. Tẹ́ bá sọ pé ẹ òun ló ní platform ẹ, tẹ́ni tí ò ní platform rárá, tó ṣẹ̀ṣẹ̀ create channel lẹ́ni, tó wá post nǹkan tó wà interesting, tó make sense, tó wà reasonable, wà bí ó ṣe máa lọ, ó máa shock ẹ. Bó ṣe máa kọjá lọ sí gbogbo àgbáyé, ó máa shock ẹ. So as in story àwọn èèyàn tó ń post ló ń interest àwọn èèyàn. Ṣé o bẹ̀rẹ̀ pẹ̀lú 1 million followers ni? Story làwọn èèyàn tó wà interested ló mú káwọn èèyàn máa follow ẹ, ló fún ẹ ní platform. Àwọn èèyàn yẹn ló wá ń lù ní jìbìtì, ló wá ń sọ pé ẹ kinní kan according to them. Ẹ ti ṣe mistake o. Ẹ tètè trace ìwé yín padà. Ọlọ́run máa dáríjì yín o. Èmi yóò sọ pé Ọlọ́run máa dáríjì yín, ṣùgbọ́n tẹ́ ẹ ṣe o worst. Kẹ́ ẹ máa lo situation àwọn èèyàn, kẹ́ ẹ máa lo condition àwọn èèyàn, kẹ́ ẹ máa fi enrich ara ti yín. Kẹ́ ẹ wá sọ pé ẹ̀yin ó sanwó workers yín nínú owó kejì. Ok, Mariam àbí Ọpẹ́yẹmí, ó yá, ẹ jáde, kẹ́ ẹ wá sọ pé irọ́ ló ń pa. Ó sàṣọ pé inú account yín ló ń send owó sí, allegedly, according to her. Òun lè ní gbogbo wa gbọ́ yẹn. Ẹ wá sọ pé account wọn láfilẹ̀ o. Ẹ wá fi account wọn lẹ̀, ẹ̀yin náà lẹ́sìn mọ́ monitor wọn, ẹ̀yin náà lẹ́sìn mọ́ monitor account yẹn. N tó dẹ̀ fẹ́ sọ, ẹ ra rice, ẹ ṣe, ẹ gbé oúnjẹ. Ṣé dandan náà lèèyàn fi máa ń dáná ni? Ṣé dandan lèèyàn fi máa ń dáná? Ah, a fẹ́ dáná lẹ́ni o, ẹ̀yin fans Àgbàlá Gabriel o, ó yá, ẹ contribute owó fún wa o. Iye tá a ní ìdílé lé o, téèyàn bíi 10 báyìí, téèyàn 50 bá contribute iye báyìí báyìí báyìí, yóò pé. You will see a lot of people because people love you, people love you. Sínú owó táwọn dá fún aláàárẹ̀ ni ẹja fìyẹn lẹ̀. Number three ni pé Àgbàlá Gabriel gangan kọjá àyè ẹ̀, bí ẹni pé ó fẹ́ máa kí àwọn igi tó pọ̀ bọ̀ náà as at the same time. Ẹ ti understand? Tó bá mọ̀ pé ẹnìkan ló fẹ́ máa gbé lọ́sẹ̀, gbé ẹnìkan yẹn, jẹ́ kí ẹnì yẹn kó rí àánú gbà, kó lọ. Wọ́n á tún sọ fẹ́ni lómi pé èní o, tó bá ti di next week o, ẹ̀yẹn wá, ẹja tó gbé yín sọ́dọ̀ àwọn fans wa, Ọlọ́run ó tún ràn yín lọ́wọ́. Bọ̀ wá dédé pé bí èèyàn bí 100, bí èèyàn bí 50 at the same time, gbogbo owó táwọn èèyàn contribute fún wọn, wọn ò ní rọ̀sán lé, wọn ò ní ròrù oko. Ẹ ti understand? Ok, ẹ̀yin náà gbọ́ ẹ, àwọn èèyàn pọ̀ nígbà tó ń sọ̀rọ̀ nípa ti kejì, àwọn èèyàn pọ̀ nígbà tó tiẹ̀ ti rí bóyá bíi 3 million, ẹ ó yẹ ká excuse ẹni kò tí ì solve problem ẹni yẹn. Tó bá yẹ pé kejì nìkan lè fẹ́ gbé, tẹ́ ẹ dẹ̀ rí yanjú, tẹ́ ẹ rí ojú, tẹ́ ẹ rí mú, tí ó wà successful, tẹ́ ẹ ṣe tẹ́ ẹ follow case yẹn tán, bẹ̀rẹ̀ operation tó dẹ̀ wà successful, tẹ́ ẹ wò pé àkejì ti dìde o, àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ẹ ti ní àṣeyọrí, ẹ ti ní àṣeyọrí dan kẹ́ ẹ kó bí èèyàn bíi 100. At the end of the day, ẹni tó ní di 5 million, 1 million, bóyá 1 million lẹ́rí, ẹ̀yin gẹ́ tó ti gba bóyá bíi 700,000 bẹ́ẹ̀, 300,000 tó kù ó lọ́n tiẹ̀. Bóyá bí ẹni tó ní di 4 million, at the end of the day, ẹ rí bóyá bíi 3 million, bóyá 50,000 lẹ́fún ìyẹn lọ. Kí làṣeyọrí lórí gbogbo yẹn? Lórí gbogbo 100 yẹn, ẹ ní àṣeyọrí ẹyọ kan. Lórí gbogbo 50, lórí gbogbo 20, kò sí àṣeyọrí ẹyọ kan. Ó yá, ẹ kàn sọ kí ni achievement. Bọ́n tó bá yẹ pé ẹnìkan lè fẹ́ gbé lọ́sẹ̀ kan, gbé kejì nìkan, jẹ́ ká mọ̀ pé 13 million lẹ́ni nílò. Ẹ̀yin tèmi, bò la ṣe fẹ́ ràn lọ́wọ́? Ìbá wa pé 20 million, ọ̀pọ̀lọpọ̀ time wà tó jẹ́ pé àwọn èèyàn dẹ̀ máa dìde fún ẹnìyẹn. Tó jẹ́ pé ìbá wa pé 20 million, ẹ̀hẹ́n, tẹ́ wá wò pé at least àti ẹ̀ ti rí ojú àti rí mú gbogbo 7 million yẹn, ẹ bá wa ṣe bó ṣe wù í, kò sí anybody tí ó kí ẹ̀, because ohun tí wọ́n gbé wá síbẹ̀ yẹn, ẹ ti kọ́kọ́ rí yanjú, ẹ ti ní 100% success lórí ẹ̀. Ẹ bá wò pé àwọn èèyàn pọ̀ ní kíní, at the end of the day, báwọn èèyàn ṣe ń pọ̀, báwọn èèyàn ṣe ń pọ̀ yẹn, kí ni achievement ẹyọ kan tó wá lórí ẹ̀? No, ẹ ti ẹ̀jẹ̀ kan tiẹ̀ náwó sí achievement ẹyọ kan.
Kò tí yẹ yín. So èmi ò mọ reason why tẹ́ fi lè mọ ṣe charity yín ní ìṣe wípé ẹ àṣàkáṣà káwò sá ti make owó, kádẹ̀ tí fà àwọn èèyàn lẹ̀. Àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀. Tẹ́ bá fẹ́ ní humanity, ó máa ní ìmọ̀lára ẹnìyẹn pé no, tí mi bá ṣe, tí mo bá ṣe àfún bẹ́ẹ̀, tí mo lé ọ̀dànù ibẹ̀, mo ti fẹ́ jẹ́ kó ṣe yòókù nígbà táwọn tèmi sì wà fún mi. Ẹja gba ọkàn ilé ìlà, ẹja solve problem eléyìí. Ẹni tẹ́ wá dìmú lọ́sẹ̀ yẹn, ẹ make sure pé ẹ follow rẹ̀ débi pé even tẹ́ bá máa monitor owó yẹn, ẹ máa monitor owó yẹn tẹ́ni yẹn gẹ́gẹ́ òsè nínà nínàkúnà. Kí yẹn wá wà successful tán, kó wá di next week, kẹ́kẹ́ wá dìde pé ok, fine, a ti parí eléyìí o. Ẹni títa rẹ̀ gbé yẹn ní last one yẹn tí gbogbo yín dáwó fún, ẹ wo ẹ, ó ti ṣe kinní kan, wọ́n ti ṣe operation, gbogbo ẹ ti wà successful, everything ti wà perfect. Everybody máa ní, "Ah, fine." Ẹ tún wá bọ́ sórí ẹlòmíì. Bẹ́ẹ̀ sì máa ṣe ní selection ṣe, as in nípele nípele nìyẹn. Ó ṣe pé ẹ kíní kan ẹ ṣe gbogbo sóò nìkan ni ẹ tá a bá ti rí 3 million, kó máa lọ nínú 30 million. Because at the end of the day, kí ni achievement yín báyìí? Gbogbo àwọn tẹ́lẹ̀ kọ́lé fún wọn ní pé àwọn ò rí kankan. Ah, Gabriel ṣe mistake. Mo sọ fún ẹ, mo ní pé fídíò tí mo ṣe against Muideen ó lé 15, fídíò tèmi ó ṣe lórí tọ̀dọ̀ tí ó lé 20 o, because ẹ deceive gbogbo public. Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín. Ẹ wo bí tẹ́ ẹ ti ṣe mistake, ẹ padà sílé o. Jésù sì fẹ́, Jésù sì nífẹ̀ẹ́ yín gan-an, because ẹ fẹ́ sọ Jésù lẹ́nu, and Jesus did not taught us this way. Jésù kò fún ó kọ́ wa ní àkóyawọ́. Ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé ẹ̀ tó bá ku owó last oúnjẹ tẹ́yìn gangan jẹ, ẹ prefer láti fi fún àwọn aláìní. Táwọn òde mọ̀ pé àwọn aláìní tẹ́yìn sọ yẹn, òun lẹ́yìn fi enrich ara yín. Mo ń sọ, mi ní mi kì í sí lára àwọn tó máa ń fàyàn bọ́lẹ̀ o. Tó máa ń sọ pé ẹ dandan dandan kẹ́ni yìí wá, mi sí lára mi ìdẹ̀lẹ́ ever sí lára wọn, torí gbogbo àwọn tó bá wà ń sálẹ̀, tó jẹ́ pé bíi kí ẹni tó wà lókè ó jábọ́ ló máa ń ṣe wọ́n, irú ẹni yẹn ò kí ń dókè o. Irú ẹni yẹn ò kí ń dókè láéláé. Ṣùgbọ́n àwọn tó wà lókè, tó jẹ́ pé privilege, as in advantage àwọn tó wà ń sálẹ̀, àbí àwọn tí ò ní nǹkan kan, àbí àwọn tó wà vulnerable, òun ló fi dókè. Ó lè pẹ́ lókè, kò ń ṣèpè o, ó lè pẹ́ lókè, because kò sí ilé téèyàn fi ìrì ẹ kò sí ilé téèyàn fi tọ́mọ, ìrì ló máa ń padà wóoru lé yẹn. Kò sí ilé téèyàn fi èrú kó jọ tó lè padà dúró láéláé, kò lè dúró láéláé. That is the fact. Àwọn ò sí lórí ká ẹ jábọ́, ẹ ti understand, but ẹ rí public, ẹ ṣe dáadáa pẹ̀lú ọ̀rọ̀ títẹ̀ ń sọ. Even nígbà tí kejì ẹ̀yin lẹ sọ̀rọ̀ ẹ 700 850,000 nínú ẹni tó lè rí 3 million, tẹ tí public donate 3 million, owó public yẹn kò ń sanwó yín. Platform tẹ́ ń sọ, public ló fún yín ní platform. Public gave you the platform because they are bringing their problems, low interest àwọn èèyàn that as in those people that are following you. Public ló fún yín ní platform. Platform tẹ́ dẹ̀ fún yín, tẹ́ ẹ bá lò ó dáadáa, ń tẹ́ ẹ mọ̀ jẹ for life ni. Tẹ́ ẹ ti ní fans tó ní belief nínú yín, ẹ ti ní fans tó trust yín, tó jẹ́ pé ẹ lè sọ pé ẹ̀yin àgbáyé, ẹ wá o, Àgbàlá Gabriel yín náà ni o, àwa ti ní ìdí owó o, a fẹ́ ṣe nǹkan báyìí. Ìlú máa dìde, máa dìde. Ẹ ní group ní WhatsApp náà tó jẹ́ diaspora kìnnìkan nìkan lẹ fi síbẹ̀, nǹkan kan báyẹn. Ẹ ní ẹ wà privilege. Ẹ ah, má gbé o, má gbé o, irọ́, irọ́ o, ẹ dẹ̀ tún parọ́, ọmọ Ọlọ́run tó ń parọ́. Ah, kejì sọ̀rọ̀, sọ pé ẹ̀yin lẹ wá gba 850,000 lọ́wọ́ òun. Ẹ̀yin sọ pé òun ló willingly láti sọ pé òun fẹ́ filẹ̀ lẹ́ni tó ní di ₦13 million. Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ sọ, tẹ́ ẹ wá rí three point something million naira fún, tẹ́ ẹ wá sọ pé kó wá gbé nǹkan almost a million naira, tó wá sọ pé òun tẹ́ ẹ wá sọ pé òun ló willingly so bá làákàyè mu. It's contradicting. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ojú òní tí. Kí ni opinion tí? Ẹ bá mi drop ẹ sí comment section. I love you guys so much.